Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé o. Mo kí wa tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí wa tológun tológun. A kú dédé àsìkò yìí o, ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin èèyàn mi. Mo ní sáré tún gbé yín débẹ̀ ni o, kí n sáré tún já yín sí bó ṣe ń lọ. Ìlú Ìwó òun lẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ ní pálásì Emir tìlú Ìwó òun láwà yìí. Ọba Sẹ́yìn ti ìlú Ìsẹ́yìn, ọba aládé ilẹ̀ Yorùbá, òun lẹ̀ ń wò ní ọ̀dọ̀ Emir ìlú Ìwó yìí. Ẹ̀yin èèyàn mi, ohun tó kọ sí mi tí mo kọ́kọ́ wò ní wípé kí ni ọba Sẹ́yìn, kí ló lọ ṣe lọ́dọ̀ ọba Emir Abdulrasheed, àna Emir Kano, kí ló lọ ṣe lọ́dọ̀ rẹ̀? Ẹ̀yin èèyàn mi, ṣé kìí ṣe wípé bàbá náà fẹ́ lọ béèrè ọ̀nà lọ́wọ́ Emir ìlú Ìwó pé, "Ah, ọ̀gbẹ́ni jáwa náà sí olùkè olo mọ́tò kínní, olùkejì, ẹlẹ́ẹ̀kẹta tuntun yúnyúnyún látúrí tó já láìpẹ́ yìí, báwo ló ṣe ń ṣe é? Ọ̀nà wo ló gbà ń ṣe é? Àbí ìwọ náà tún lè bá mi bá wọn sọ̀rọ̀ ní Sókótó kó tó fún wa lọ́mọ obìnrin, káwa náà tún máa gbé àṣà àti ìṣe wọn lárugẹ nílùú wa?" Ẹ̀yin èèyàn mi, mo kàn ń ó kàn ń jẹ́ bí èrò ọkàn tèmi ni o. Mi ò sọ pé ohun tó ṣẹlẹ̀ nìyẹn o, torí pé ìyàlẹ́nu ńlá ló jẹ́. Ẹ̀yin èèyàn mi, ẹ tiẹ̀ jẹ́ kájọ wò ó bó ṣe lọ. Ọba Sẹ́yìn ti ìlú Ìsẹ́yìn náà lẹ rí tí bàbá fẹsẹ̀ rajó, tí àwọn ìjòyè náà fẹsẹ̀ rajó. Kódà Olúwo of Ìwó, Emir ìlú Ìwó, òun náà fẹsẹ̀ rajó láti kí Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn wípé ó káàbọ̀ sí ilé òun. Ìdí tí mo fi sọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan náà ni, ẹni bá rántí fídíò mi kan tí mo ṣe fún ìlú Ìsẹ́yìn pẹ̀lú àwọn Fúlàní darandaran ìlú Ìsẹ́yìn àti ọba Ìsẹ́yìn àtàwọn ará ìlú Ìsẹ́yìn níbi oṣù bíi 3 2 sẹ́yìn báyìí, níbi tí àwọn ará ìlú ti ké gbàjarè síta, tí wọ́n ti pariwo wípé àwọn Fúlàní wọ́n ń dà wọ́n láàmú, wọ́n fi ẹran jẹ àgbàdo, jẹ oko, jẹ gbogbo nǹkan èrè oko wọn. Kódà arákùnrin náà tún tẹ̀síwájú, ó ní nígbà tí wọ́n bá ti mú wọn, wọ́n á sọ wípé gbogbo nǹkan tí wọ́n ń ṣe ò pé Asẹ́yìn tìlú Ìsẹ́yìn pé ó mọ̀ sí i, pé kódà tí wọ́n bá kó ọ̀rọ̀ yẹn lọ sí ààfin, pé bọ́ bá ṣe sọ sí, wọn ò ní padà gbọ́ ààbọ̀ mọ́ lórí ẹ̀. Tẹ́ bá lọ wo, ẹni bá lọ sí orí YouTube mi máa rí fídíò yẹn ń bẹ̀. Lára ẹni tí ó súnmọ́ wọn dáadáa nílùú Ìsẹ́yìn ló fún wa ní information yẹn, tó ń dẹ̀ send àwọn fídíò àwọn àgbẹ̀ yẹn níbi tí wọ́n ti fẹnu ara wọn sọ. Bí mo ṣe sọ yìí ni wọ́n ṣe sọ wípé ọba wọn, wọ́n rí nìrí wípé ó ń gba màlúù lọ́wọ́ àwọn Fúlàní yìí kó tó di pé àwọn Fúlàní yìí ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí, torí pé tí wọ́n bá mú wọn lọ, kò tún ní sí lẹ́nìí bí ọjọ́ bíi 3, the same people tó ń mú lọ sí ààfin Asẹ́yìn náà ni wọ́n tún máa padà bá nínú oko. Èmi kọ́ mo sọ o, fídíò yẹn ń bẹ níbi tẹ́ ti máa gbọ́ ibi tí àwọn àgbẹ̀ tí ń bẹ nílùú Ìsẹ́yìn tí wọ́n ti sọ ọ̀rọ̀ yẹn. So ìdí nìyí tá a fi wá wò ó tí mo fi sọ ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, ṣe pé kì í ṣe wípé Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn fẹ́ wá bọ̀wọ́ pẹ̀lú Olúwo Emir Ìwó láti wípé kó túbọ̀ fún òun ní ọrọ̀, torí gbogbo wa náà la mọ̀ wípé ohun tí Olúwo fi ń sọ̀rọ̀ lónìí, àti ìlú Kano ló ti wá, àti ìlú Afghanistan, gbogbo ìlú búburú tí Mufti Ìwó mú lọ lọ́jọ́ kìíní àná, tí ó fi pe àwọn, gbogbo wa náà la rí fídíò yẹn tó pe àwọn Al-Qaeda wọlé pé kán wá wojú ilẹ̀ tíyẹn ni wọ́n ń gbẹ́ kànga káàkiri ilẹ̀ Yorùbá ni. Ẹ̀yin èèyàn mi, ìdí nìyẹn o tá a fi sọ, torí pé ìwà ọba Sẹ́yìn náà pẹ̀lú gbogbo nǹkan tá a gbọ́, a rí i pé kò fi bẹ́ẹ̀ yàtọ̀ sí ti ọba Olúwo o, torí pé tí ẹ bá rántí nígbà tí àwọn Fúlàní ń pa àwọn èèyàn ní ayé ìgbà Buhari, ayé ìjọba Buhari, Olúwo sọ̀rọ̀ pé gbogbo àwọn Fúlàní tí wọ́n bá ti lé kán máa bọ̀ lọ́dọ̀ òun. So adẹ̀rí náà nílùú Ìsẹ́yìn wípé ọba Ìsẹ́yìn òun náà gba àwọn Fúlàní bọ̀dí tó bẹ́ẹ̀ gẹ́ tí àwọn Fúlàní fi ń ṣe tí wọ́n fi ń ṣe jàǹbá fún àwọn aráàlú tí àgbẹ̀ ò lè lọ oko mọ́. Gbogbo wa náà là ń gbọ́ bí wọ́n ṣe ń kidnap wọn nílùú Ìsẹ́yìn. Ìdí nìyí tí èmi Àròlé fi sọ wípé ṣé kìí ṣe wípé ọba yìí túbọ̀ tún fẹ́ gba agbára sí i, gba agbára lókè, torí pé gbogbo wa náà la mọ̀ wípé ọba Olúwo, àwọn aráàlú Ìwó, àwọn ọmọ ìlú Ìwó, gbogbo wọn ti fi ọwọ́ sowọ́pọ̀ tó ti kọ petition, kọ gbogbo nǹkan, gbé lọ ilé ẹjọ́. Ó kọ̀kù kan yọ ọba Olúwo ni Olúwo sá lọ sí Kánò, tó lọ bá wọn ní Kánò wípé àṣà àti ìṣe Saudi Arabia ló ń gbé lárugẹ o, ẹ̀sìn wọn nílùú Kánò ló ń gbé lárugẹ o, torí bẹ́ẹ̀ ni wọ́n ṣe fẹ́ yọ òun. Tí ọba yìí náà dẹ̀, tí emir yìí náà dẹ̀ sọ pé kò sí ẹni tó lè yọ ẹ́, torí pé ihun tó ń ṣe ó ń bẹ nínú constitution. Ìwà jàǹbá gbogbo bó ṣe ń ṣe yẹn, ó ń bẹ nínú constitution Nàìjíríà. So fúdìí èyí o, kò sẹ́ni tó lè yọ ẹ́. Òun náà ni agbára yìí lolúwo ń lò dèní eléni tó fi kojú ọba Ilé Ifẹ̀ wípé kò sóhun tó lè ṣe fóun o, lálá rẹ̀ bá ròkè, ilẹ̀ ló máa padà wá sí o, tí ò dẹ̀ lè tí mìmì kan ò lè mi òun, torí agbára yìí ó pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ fún Olúwo, torí pé wọ́n ti fún ní backup. Bẹ́ẹ̀ náà ni níbi tí inú rẹ̀ dùn dé, inú emir lọ́hùn-ún, ó tún fi ọmọbìnrin rẹ̀ pa àlè, ó fi pa àlè sílùú Ìwó pé tó ti lè gba agbára yìí o, ó dàbí ẹni tí ó ta tó tẹ̀mí rẹ̀ fún wọn ni pé àwa ti rà o. Bẹ́ẹ̀ náà ni a ó tún máa jogún ìlú Ìwó, gba ọmọbìnrin wa, káwa náà lè rí ilé àrídájú wípé lóòótọ́ ló ṣe tiwa. Ẹ̀yin èèyàn mi, agbára yìí ni ọba Olúwo ń lò ní ilẹ̀ Ìwó tó fi dàbí pé gbogbo agbára tí àwọn ènìyàn ń sà tó fi dàbí pé ó ń bọ́ sí pàbó, tí ọba Olúwo túbọ̀ ń gbìràngàn, ta eegun ẹ̀ túbọ̀ ń lé sí lójoojúmọ́, torí pé ó ti lágbára òkè. Kó má jẹ́ pé agbára yìí náà ni ọba Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn tó wá wá o, wípé ó dàbí pé àwọn èèyàn tó tún fẹ́ máa kọjú sóhun lọ́hùn o, fún wa lágbára àbí fi ọ̀nà wá káwa náà lo mọ́tò kìíní, ká tún lò kejì, ká lo mọ́tò ńláńlá ńlá o, fi ọ̀nà wá. Ó ní mo fi sọ ohun tí mo sọ yìí o, torí ohun tá a gbọ́, ohun tá a rí. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin náà ẹ farabalẹ̀, ẹ jẹ́ ká jọ wo fídíò yìí, kí àwa náà tún lè rí nǹkan sọ lé àbẹ̀wò Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn. Báwo ló ṣe rí? Kí lẹ gbà pó jọ lójú yín? Bẹ́ẹ̀ bá wo fídíò yìí láti ìbẹ̀rẹ̀ dó, ẹ farabalẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi wò láti ìbẹ̀rẹ̀ dópin, kẹ́yìn náà lè mọ nǹkan tí ẹ máa sọ, torí gbogbo àwọn fídíò tẹ̀ ń wò yìí, ìtàn ńlá ló máa jẹ́ fún àwọn ọmọ wa lọ́jọ́ ọ̀la. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi sọ lé fídíò yìí, ẹ farabalẹ̀, ẹ wo fídíò yìí láti ìbẹ̀rẹ̀ dópin, kẹ́ lè mọ ohun tẹ́ ẹ máa sọ lé. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ subscribe sórí YouTube channel yìí kẹ́ ẹ tún lè máa gbọ́ wa. Ẹ ṣé, mo dúpẹ́.
Bàbá ọba aláìlúwà Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn pẹ̀lú àwọn joyè, àwọn ọmọ ọba àti àwọn ikọ̀ tí wọ́n jọ kọ́ wọ̀nyí. Bàbá mi ọba Dr. Sefiu Ọláwálé Oyèbọ́lá, ẹja ṣe kábíyèsí lẹ́ẹ̀kan náà. Lórúkọ bàbá wa Olúwo ló tó kí káàbọ̀ sáàfin bàbá Olúwo. Gẹ́gẹ́ bí àṣà, gẹ́gẹ́ bí ìṣe, ìgbàgbọ́, ìlànà òun ìtẹ̀lé bàbá Olúwo, wọn ní ààfin ọba nílé Olódùmarè, torí pé ṣọ́ọ̀ṣì ni wọ́n ti jọ́sìn nílànà ti Kìrìsìtẹ́nì, mọ́ṣáláṣí ni wọ́n ti jọ́sìn nílànà ti Mùsùlùmí. Àwọn tí wọ́n jẹ́ lẹ́sìn àbáláyé, tó jẹ́ ẹ̀sìn àbáláyé gan, yàtọ̀ sí pé kálukú mú tiẹ̀, mo fẹ́ bọ Fá, mo fẹ́ bọ Ṣàngó, mo fẹ́ bọ Ògún, mo fẹ́ bọ Ya àtàwọn kan míì ni wọ́n níbi tí wọ́n yà lẹ̀. Ṣùgbọ́n ní o bá gbàgbọ́ nínú Olódùmarè tó ṣe pòun gan-an làbáláyé, tó ṣe pòun gan-an làdáyébá, tó ṣe pòun gan-an nìṣẹ̀ǹbáyé, ibo ni wọ́n ti pàdé ṣèjọsìn bí kò bá ṣe ilé Olódùmarè ọba tó dá gbogbo wa? Nígbà tí òòṣà bá ní ojúbọ, Táwọn tí ń bọ tí ń bọ, tẹ́ni tó jẹ́ mùsùlùmí ò ní lọ ọbẹ̀. Nígbà tí mùsùlùmí bá nílé ìjọsìn, mọ́sálásí tí wọ́n ti ń kírun, tí oníṣàngó lè lọ, ṣùgbọ́n ààfin ọba, àtẹ̀tí ń bọ Ṣàngó, àtẹ̀tí ń bọ Ya, àtẹ̀tí ń bọ Ògún, àtẹ̀tí ń bọgi, àtẹ̀tí ń bọ̀pẹ̀, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, gbogbo apáta làálàáfin ọba. Ìdí ẹ̀nu o tí ààfin ọba ṣe jẹ́ ilé Olódùmarè, láàyè àṣẹ níbi tí wọn kì í ti dábàá, láàyè àṣẹ níbi tí wọn kì í ti sọ̀rọ̀ dànù. Àwa tá a bá mọ̀ tí wọ́n lá, tá a sì mọ̀ tí wọ́n là. Ẹ̀já ṣe kábíyèsí lẹ́ẹ̀kan tó ti wọlé. Ẹ̀já ṣe kábíyèsí. Ẹ̀já ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí o. Ẹ kú àmójúbà ọba àlóyè Olódùmarè, ọba Adéwálé bí ẹ tẹ̀lé ìpẹ́ ọkọ̀ Adéọlá tí ìdáhùn ẹ tẹ̀lé ìjìnàjìnà. Mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ́ ẹ̀fà. Ọba nípa mí, ọba Dàmílọ́lá ni. Kábíyèsí, ọmọ alágbẹ̀dù, ọmọ gbẹ̀dù arán, ọmọ àjọkò kí ló rú, ọmọ ajẹgbẹgbẹ bí onísànmọ́rí, ará àka ọmọ làyọ̀, ọmọ èjì, ọmọ èjì gbọ́jọ́, ọmọ òjò tí ó jẹ lọ́nà ọ̀la ṣẹ̀kẹ̀rẹ̀ mo sunkún rẹ ló mú péjì àkàbí, mo sì lè yọ ẹ mo mú gbòdò lọ́nà. Ìgè àbí tó ti dídì nínú jogun oṣù àpọ̀mọ gbogbo lọ́ba lọ́ba lábẹ́ bá bí ọba jogún oṣù bíbọ ọmọ gbogbo ẹ̀ ló sì jọba. Ọmọdé ní adédè ní ọmọdé méjì, adédi méjì, ọmọdé mẹ́ta, adédi mẹ́ta lábẹ́ bá bí ọba, ọba bínúbínú, ọba bígbà bígbà. Kábíyèsí rẹ̀ ọba Adéwálé, kábíyèsí rẹ̀ ọmọ Kọ́láwọlé, kábíyèsí rẹ̀ ọba Ràṣídì. Ẹ jẹ́ ṣe kábíyèsí fọ́lùwò lẹ́ẹ̀kan sí o. Ìlú ní yọdún lọ́rẹ̀ ẹni bí ẹni náà ní ṣe kejì ẹni ẹni èrò ọ̀rọ̀ èyí bá jọra wọn náà ni wọ́n ṣàwárí ara wọn. Bàbá ẹ̀kọ́ àmójúba kábíyèsí asẹ́yìn tì sẹ́yìn. Èèyàn tó bá yin asẹ́yìn ó mọ̀ yín káyìn ni. Èèyàn tí ó bá yin asẹ́yìn onítọ̀hún ò mọ yìnyín ni. Ọba tí gba ìnílé tí gba ìlóko níbi tí wọ́n ti yin ni yin ni. Ìsẹ́yìn òrò kábíyèsí ọmọ ẹgbẹ́ dímọ̀kọ ọ̀rọ̀ ọmọ ẹgbẹ́ dímọ̀kọ Ìsẹ́yìn. Kábíyèsí ẹ̀kọ́ àmójúbọ ọba ládé láàfin ọba o. Àtijọ́yé àtúndí adé tí bẹ nílẹ̀ yìí, ẹjẹ́ àṣẹ kábíyèsí asẹ́yìn tiwa. Asẹ́yìn o, ìwọlẹ́dẹ́ yìí o nílé Olódùmarè lẹ́wà yìí. Ìwọ tí ò nílẹ̀kùn bẹ́ẹ̀ la ò ní kọ́kọ́rọ́. Ẹrú ẹgbẹ́ ni wọ́n fi délé ní ọba tẹ̀lúmẹ̀rẹ̀. Ìwọ tí kò nílẹ̀kùn bẹ́ẹ̀ ni ò ní kọ́kọ́rọ́, torí pé kò sí ìpayà ogun ni tólógun bá ti dé tó dé bá ti dé kíó kíó ipa kúrakúta wọ́n pin. Kábíyèsí Olúwo, àròlé Olódùmarè, aláṣẹ lórí òrìṣà, ọba Adéwálé Àkànbí kẹ́tẹ́lẹ̀ yìí nà. Ìwọ ẹrú wọn ní wò kì í jẹmọ lúbẹ̀rin, ìwọ fábẹ̀ kì í jẹmọ gbẹ̀dẹ̀, ọmọ bíbí inú wọn ní jẹmọdé ni. Ìwọ níbi tá a ti léde àdùntàwà yòókù tí wọ́n pọ́n lé ọlásìwá múrù dúdú, ó sì á ṣe pé dúdú gan lọ́lá mú gan. Àwọn ọlọ́mọ ọ̀tàtà ọmọ òwòdò ẹgbẹ́ dẹnu wa ẹtìmọ̀ bí a bá ti wá ojúlówó Yorùbá ní òwú àwa kì í ṣe ẹni tí fòlò ló fọ́hùn. Kábíyèsí, mo ní ní irú ọ̀rẹ́ irú ọba Adéwálé náà nírú ọba sẹ́yìn tàwa, ẹni tá a rí tá a kákọ́lákọ́, ọba tá a rí tá a kọ́rùn lọ́rùn, àmọ̀ràn tí ó bá rè lú, àmọ̀ràn tí ó bá wọ̀ lú, torí pé ní sọ̀rọ̀ sí, níbi sí, níwìí sí, níbi sí, nígbẹ́sẹ̀, ìsọ̀rọ̀, ìmúra, ọba tí dá alẹ́ tí dá oko lọ́rùn ni. Ẹni tí wọ́n ti tó ti ta ẹ̀sùn ojú ọ̀nà, wọ́n ti tẹ̀lé, bẹ́ẹ̀ ni wọ́n ti tẹ̀lé lóko, ọ̀tẹ̀ ọ̀tún, ọ̀tẹ̀ òsì, ọ̀tẹ̀ ní ọ̀padà tọ́lọ́tẹ̀ ẹni tí ń bẹ lórí ìtẹ́ ọ̀tẹlẹ̀ yìí pẹ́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 . Kábíyèsí ọba Adéwálé, mo ṣe kábíyèsí asẹ́yìn táwa bàbá torí pé mo nígbà yín.
Lásìkò ní ìta àbáwíbọ̀ àròyé ìbápọ̀, torí pé ìgbé ẹyẹ oko lásán kọ́ ni tó ń dẹ́lẹ́kẹ́, ó dẹ́lẹ́ tí òsè bá sẹ̀mùlẹ̀ èké, ó dẹ́lẹ́ tí òsè bá sẹ̀mùlẹ̀ ọ̀tẹ̀. Bọ́ba ti rí sàkátà pàrọ̀ àsìtọ́, bó ti rí gan ló dẹ́lẹ́ ó sọ. Ọba Adéwálé kì í fòlòlò fọ́hùn, bó ti rí ní bàbá ó sọ. Asẹ́yìn, mo kí yín bàbá, mo lẹ́ káàbọ̀ sáàfin Olódùmarè ẹ̀ tẹ̀lé ìtẹ́lẹ̀tẹ̀lẹ̀. Kábíyèsí, lórúkọ kábíyèsí, lórúkọ bàbá mi Olúwo, àwọn ọmọọba níkàlẹ̀ ń bí ní kọ́kọ́ ṣe àfihàn wọn láṣẹ bàbá mi Olúwo. Àwọn ọmọọba tí wọ́n ń bẹ ń bí, màá bẹ látọ̀dọ̀ Àrẹ̀mọ Olúwo, ọmọọba Adélani Ọlárẹ̀wájú Àkànbí. Ẹ̀dá ti dànsákì ọmọọba o.
Kábíyèsí Olódùmarè.
Kì í ṣe àwọn nìkan, bàbá mi tí wọ́n jẹ́ mọ́gàjì gbogbo sàlẹ̀ ọba, wọn bá dàpọ̀ mọ́tọ̀ṣọ́, àwọn náà mẹ́bí bàbá káàbọ̀. Kábíyèsí, ká ẹjọ́ kan ní ẹ má ṣe ọ̀nà àwọn ẹ̀dọ́ bẹ̀rù kábíyèsí.
Kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ ni bàbá mi ọmọọba Ọláwuyì, àwọn náà bẹ́ẹ̀ ń bí. Bàbá mi, ẹ máa wòlé káàbọ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ̀sùn bàbá mi ọmọọba Ọláwuyì Ìtàlẹ́sẹ̀ tí wọ́n jẹ́ mọ̀jìnrìn tí gbogbo ilẹ̀ wò, kábíyèsí.
Kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ ni bàbá mi ọmọọba Wàsíù tí ọmọdúnlẹ̀.
Kábíyèsí, kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ ni bàbá mi ọmọọba Kamaru Àkànbí tí wọ́n jẹ́ mọ́gàjì Mọ́láàsán.
Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí Olódùmarè.
Lẹ́yìn bàbá mi kábíyèsí, àwọn tí wọ́n tún wà bí àwọn ìjòyè lábẹ́ bàbá wa àgbà oyè olóyè Yẹ̀kínní Bello Òròbímpé, bàbá tí wọ́n jẹ́ òsà tilẹ̀ wò.
Kábíyèsí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni bàbá mi olóyè Jagun tí gbogbo ilẹ̀ wò, àwọn náà bẹ́ẹ̀ bí.
Kábíyèsí Olódùmarè.
Bàbá mi olóyè Ọ̀ǹtọ́, àwọn náà bẹ́ẹ̀ bí, kábíyèsí.
Kábíyèsí Olódùmarè. Kábíyèsí Ọlọ́run.
Bàbá mi olóyè Àṣìpa, àwọn náà wà níbí.
Kábíyèsí Ọlọ́run.
Bàbá mi olóyè Mọ̀sálú, àwọn náà wà níbí.
Kábíyèsí Ọlọ́run.
Bàbá mi olóyè Mọ̀túnrin, àwọn náà bẹ́ẹ̀ níbí.
Kábíyèsí Olódùmarè.
Kábíyèsí, lẹ́ẹ̀kan tí mo ti ṣàfihàn àwọn ọmọọba, ojú mi fo àwọn bàbá mi mẹ́ta kan. Bàbá mi ọmọọba Àyìndé Fanta, àwọn náà bẹ́ẹ̀ níbí.
Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí Ọlọ́run.
Ẹ máa wọlé. Bẹ́ẹ̀ ni bàbá mi ọmọọba Sàràfà Àrẹ̀mọyè, àwọn náà bẹ́ẹ̀ níbí. Ẹ máa wọlé.
Kábíyèsí Olódùmarè. Kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ ni ọmọọba tí àwọn pè ní Ẹ̀dán, àwọn náà bẹ́ẹ̀ níbí.
Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí Ọlọ́run.
Bàbá mi Mọ́gàjì táwọn pè ní Sáláfì, àwọn náà bẹ́ẹ̀ níbí. Ẹ ṣeun.
Kábíyèsí Ọlọ́run.
Mọ́gàjì Mọ́tòrò, ẹ ṣeun. Kábíyèsí, àwọn orí adé wa wà níkàlẹ̀ torí pé sábàtò láti pèpele bí ti ń pọ̀ ní ọmọ ga, torí pé aláṣẹ ló láṣẹ. Nínú ọ̀rọ̀ Yorùbá, wọn á ní eégún ńlá ní káyìn nígbàlẹ̀. Àwọn bàbá mi mẹ́ta tí wọ́n wà níbí, orí adé ni wọ́n, tí wọ́n jẹ́ ọba, tí wọ́n wò pé nínú ìfẹ́ àti ọlá, àyàfi káwọn ò ṣàyẹ̀sí yín nípa ṣíṣe àyẹ̀sí bàbá kábíyèsí Olúwo. Bàbá mi ọba tí mo dárúkọ wọn tọ̀wọ̀tọ̀wọ̀, bàbá mi kábíyèsí His Royal Majesty Ọba Àmọ́ Oyèníyì Adégbóyèga Agbódòwò fún ìtajà ẹbí, kábíyèsí o.
Kábíyèsí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni bàbá mi His Royal Majesty Ọba Dr. Abiodun Taofik Rafiu Olú ti Akínlẹ̀yẹ, àwọn náà bẹ́ẹ̀ bí, kábíyèsí o.
Kábíyèsí Olódùmarè.
Bàbá mi ọba His Royal Majesty Ọba Hamzat Mikael Abidogun Aláwùjẹ ti Àwùjẹ, àwọn náà bẹ́ẹ̀ bí.
Kábíyèsí Ọlọ́run.
Kábíyèsí, ẹ̀yin tẹ́ wá bá bàbá Olúwo, ẹ mọ̀ wọ́n dá àyè kan dúró. Tábàlà ń ṣàfihàn wọn, a fẹ́ ṣàfikún ẹ̀ ni. Bàbá mi kábíyèsí Olúwo nípínlẹ̀ Ọ̀ṣun, Nílẹ̀ Yorùbá, nílẹ̀ Nàìjíríà, lágbàáyé, bí iyọ̀ ni, bí omi ni, bí balùwẹ̀ ni. Ojúmọ́ tí ò bá mọ́ ní balùwẹ̀ ò ní gbọ́rẹ́, ilẹ̀ tí ò bá mọ́ lẹ́nu ò ní jẹyọ̀, tátàbí ò bá kàrùn gbọ̀ngbọ̀ngbọ̀n lẹ́nu ò ní mú mi. Ìbòlẹ́ ti dákọ̀ kábíyèsí Ọba Adéwálé Àkànbí Ìlúfẹ́mi lóye tìlú àkọ́kọ́, Olúwo tilẹ̀ Ìwó. Kábíyèsí Asẹ́yìn, bàbá His Imperial Majesty táwọn wí yìí, ọba tó ba lórí ọba tó gbà sí ọba, torí pé wọ́n gbà fọba, wọ́n bẹ lábẹ́ ọba ní ọba tó ní ọba tó ṣe fi wọ́n ṣe ọba lórí ọba làwọn ń bá a sí wọn lábẹ́, torí pé àríwò mi ìbásíjà bí ọba lọ nígbà tí ọba wa ti ń ba ti ń bẹ lábẹ́ ọba tó jẹ́ ọba lórí gbogbo ọba. Kábíyèsí, kì í ṣe gbogbo wàhálà ní wọ́n di ọlá, kì í ṣe gbogbo làálàá nísìnyí fúnni lọ́lá. Olúwo fi wàhálà tàbí làálàá wá ọlá bẹ́ẹ̀ ni bàbá orí adé níkàlẹ̀, bí kì í ṣe pé làálàá yín ló fún yín lọ́lá. Ó wo Ọlọ́run ọba ọlọ́lá nínú ọlá ẹ̀ ló máa mọ̀ fi ń sáàyè ọlá ló pè é lọ́lọ́lá. Bí tí wàá wù kí ọlá ẹ̀yìn ó tó níbi tẹ́ ẹ ti ń lu ọlá, bí tí wù kí ọlá ẹ̀yìn ó mọ láàyè tẹ́ ẹ ti ń lu ọlá tápèrè yín wà. Gbogbo ọlá tí ń bẹ níbi tẹ́ ẹ ti ń lu ọlá, ọlá tí ń bẹ lábẹ́ ọlá ọba ni. Ọlá kan ò ní tóbi títí títí kó tó tọba, ọlá kan ò ní làlàlà kó tó torí adé, torí bí ẹlẹ́dàá tó ládé tó lórí ní gbádé sí i, òun náà ló ní ọlá tó ní ọlá tí fẹ́ tó wù ú nínú ọlá rẹ̀ tí kì í dọ́lá dà sọ ọlá tó ń pè lọ́lọ́lá tí ó sì di ọlá. Torí pé gbogbo ọlá kọ́ ní dọ̀la o, ọlá kan tó nítàn tó níran tí ó sì máa lọ láéláé táwọn bá nínú ìtàn lọ́la lọ́lá àti lọ́la òní ọlá ọba. Torí pé ìrànlọ́lá ìrànlọ́lá, bí wọn kì í bá jọba ń lé èèyàn, èèyàn ò ní í dọba. Ìrànlọ́lá ìrànlọ́lá, bí wọn kì í bá là ń lé èèyàn, tó bá sáré àtìlà kìkì wàhálà lásán ni ó ṣe, yóò kàn làágùn lásán ṣe làálàá láì lọ́lá ni. Tí wọn ò bá bí ń sípò ọlá tẹ́ ẹ̀ bá sí láàyè ọlá, ó súnmọ́ ó jìnnà sí kẹ́ni tí wọn ò bí ń lé ọlá padà gorí ìtẹ́ ọlá. Torí pé wọ́n fọlá bí yín, wọ́n fọlá tọ́ yín, wọ́n fọlá wò yín, ọlá mọ ilá adé kẹsì déédéé ọlá. Gbogbo ọlá ọ̀hún àfi ká máa kí Ọlọ́run ọba àmì ọlọ́lá ní sáàyè ọlá. Nígbà ọ̀pọ̀lá pọ̀ tó lónìí, ìgbé wa ni pé ọlá yín ò ní kò tún ní tó tọ̀la, ọlá yín ọ̀la yóò tún ju tòní lọ. Ẹ̀dá ti kábíyèsí lẹ́ẹ̀kan náà.
Kábíyèsí Olódùmarè.
Àwọn tí wọ́n bá mi asẹ́yìn wá torí pé ká lè máa lówó dáa.
Kábíyèsí Olódùmarè.
Mo kí bàbá wa Olúwo ti ilẹ̀ Ìwó, kábíyèsí Ọlọ́run. Láì ní gbà wá ní àkókò, a kí Ọlọ́run balẹ̀kí ọlá tí ó bá wá láti ìlú Ìsẹ́yìn. Ọlọ́run ọba alágbára, ọba tó ń bẹ síwájú gbogbo tó ń bẹ ó tó máa bẹ, ọba tí kóhun náà ni ó sì máa bẹ nígbà tí mo bá ń pè ní ayé àti ọ̀run bá ní símọ́. Ọlọ́run bá bá wa rìn láti ìlú Ìsẹ́yìn wá sí ìlú Ìwó. A fi ọpẹ́, a fi iyì, a fi ògo fún Ọlọ́run ọba náà. Lára àwọn tí wọ́n tẹ̀lé bàbá wa Asẹ́yìn ti ilẹ̀ Ìsẹ́yìn wá, torí pé máa gbé bí ó ṣe ká gbé kó lè rí bó ṣe yẹ kó rí. Ẹni àkọ́kọ́ tí màá fi hàn níjókòó nílé ní, àwọn náà ni bàbá wa tí wọ́n jẹ́ alága fún gbogbo ọmọ ọba lọ́kùnrin àti lóbìnrin fún gbogbo ilẹ̀ Ìsẹ́yìn. Àwọn náà ni Prince Mukaila Oyèbọ́lá.
Kábíyèsí Olódùmarè. Kábíyèsí Olódùmarè.
Wọn wá láwọn nìkan, wá pẹ̀lú ẹ̀gbọ́n tèmi tán jẹ́ ọmọ kábíyèsí Oyèbọ́lá, ìyẹn Honourable Prince Isiaq Gbọ́júbọ́lá Adéòtí.
Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí Olódùmarè.
Bàbá wa tí àwọn náà jẹ́ ọmọ kábíyèsí Asẹ́yìn tilẹ̀ Ìsẹ́yìn, Prince Abdulwaheed Díẹ̀kọ́lá Ọ̀làdòkun, àwọn náà wà pẹ̀lú wa nígbà ìsà. Kábíyèsí.
Kábíyèsí Olódùmarè.
Wọ́n á ṣàfihàn àwọn olóyè kábíyèsí tí wọ́n tẹ̀lé wọn wáyé ní àjò lénìí. Ẹni àkọ́kọ́ tí máa ṣàfihàn àwọn náà ní bàbá wa ẹ̀kẹrin ti gbogbo ilẹ̀ Ìsẹ́yìn, Kárólẹ́sà.
Kábíyèsí Olódùmarè. Kábíyèsí Olódùmarè.
Bákan náà ni kábíyèsí Asẹ́yìn tilẹ̀ Ìsẹ́yìn wá pẹ̀lú àgbà oyè tí wọ́n jẹ́ olórí gbogbo mùsùlùmí Nínú ilẹ̀ Ìsẹ́yìn, àwọn náà bàbá wa Parakoyi of Ìsẹ́yìn land. Kárọ̀lì sà.
Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Olódùmarè.
Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé obìnrin ni iyọ̀ ayé, bàbá kábíyèsí wò wípé ìrìn àjò wa yìí, tí ò bá sí obìnrin bẹ̀, yóò kù díẹ̀ káàtó. Èyí ló fà á tí wọ́n fi pe ìyá wa tí wọ́n jẹ́ aṣíwájú ìyálọ́jà fún gbogbo Òkè Ògùn. Tí a bá dẹ̀ gbàgbé àsùn pé Òkè Ògùn, káńsù 10 ni ní gbogbo Ọ̀yọ́ State. Aṣojú àwọn gbogbo obìnrin tí wọ́n jẹ́ ọlọ́jà, àwọn ìyá wa tí wọ́n tẹ̀lé kábíyèsí wa wá. Káàró ni màmá.
Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Olódùmarè.
Ní báyìí, máa ṣe àfihàn bàbá wa Asẹ́yìn ti ilẹ̀ Ìsẹ́yìn, tí Ọlọ́run balẹ̀kẹ́ ọlá tí ó ní kí òòrùn wọn kí ó máa so èso dáadáa fún wa nílùú Ìsẹ́yìn lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ni alága fún gbogbo Conference of Obas and Chiefs ní Òkè Ògùn, that is the 10th government area in Oyo State. Bákan náà, àwọn ni deputy chairman, Oyo State Council of Obas and Chiefs. Ta ni ẹni tí mò ń korí wọn? Àwọn ni bàbá mi, Asẹ́yìn ti ilẹ̀ Ìsẹ́yìn, Ọba Dr. Sefiu Ọláwálé Oyèbọ́lá Adéyẹmí àkọ́kọ́, kábíyèsí.
Lóṣù ọba ní.
Èmi tí mò ń ṣe àbẹ̀ ara mi, orúkọ tèmi ni Alhaji Ọmọọba Abdulsemi Abdulaziz Adéwọlé, tí mo jẹ́ ọmọ kábíyèsí Oyèbọ́lá. Kábíyèsí sà, Ọlọ́run jẹ́ kí ẹ pẹ́ fún wa. Lára àwọn tí mi ò ní sáláì àfihàn ní ìbàlẹ̀ mi, òun ni olùdásílẹ̀ Kasmo Radio. Ó wà pẹ̀lú wa ní ìbàlẹ̀, Kasmo CEO wá kí kábíyèsí.
Kábíyèsí Olódùmarè.
Lẹ́ẹ̀kan sí, kábíyèsí o, Ọlọ́run jẹ́ kí ẹ gbọ́ fún wa, á rí pẹ́ o.
Àkànbí ọba ní. Yóò sí ní ọba ní. Àkànbí o. Àkànbí o. Ìgbà kò ní ṣe é. Yóò sí ní o. Yóò sí ní o. Àkànbí. Àbí ọba ní kẹ́yà sí àsí àsí. Ìgbà kò ní ṣe é. Ẹ bá dàgbàlagbà kẹ́ẹ̀lú bẹ́ẹ̀ lọ, ìgbà kò ní ṣe yín. Ìṣojú rẹ̀ ló fi kú o. Ẹni tí bá jẹ tí bá mú ti sọ̀rọ̀ lẹ́yìn oníṣòwò rẹ̀ Àkànbí. Lórí o, Àkànbí, níbi táwọn ìlànà yìí, Àkànbí. Àkànbí o, Àkànbí o, Àkànbí mo ti fìlà o, lórí adé o, olùkọ́ ọba ló ti fìlà, lórí adé, lórí adé o, lórí adé, ojú adé kò lẹ̀, ojú adé kò lẹ̀, kò sí fìlà o. Kò sí fìlà lórí adé. Orí adé o. Orí adé o. Àwa ò jẹ́ ojú adé kò lẹ̀. Àwa ò jẹ́ ojú adé kò lẹ̀. Kò sí fìlà o. Kò sí fìlà. Àkànbí ọmọ Bọ́lá wọlé. Àkànbí ọmọ Bọ́lá wọlé. Bọ́lá wọlé Àkànbí. Òkìní sàṣẹ́ tí ó Àkànbí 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 ìwọ ọmọ bàjẹ́, ìwọ ọmọ bá mú, Kábíyèsí.
Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí Ọlọ́run.
Bí ọ̀rọ̀ tí mo sọ bẹ̀rẹ̀ nínú ọ̀rọ̀ Yorùbá tó ní irú ní ìyẹn irú lọ́rẹ̀ẹ́. A jẹ́ pé tí mo bá fẹ́ mọ bí bàbá mi Ṣẹ̀fí Oyèbọ́lá ṣe rí tí wọn ò tí ì mọ̀ nígbà tẹ̀sí dáàfin Olúwo lónìí, mo lè ṣàpèjúwe mẹ́ta bẹ́ẹ̀ ti rí. Ẹja ti kábíyèsí lẹ́ẹ̀kan náà sí.
Kábíyèsí Olódùmarè.
Nígbà tí wọ́n ń ṣe àfihàn bàbá mi Asẹ́yìn lẹ́ẹ̀kan, tí èèyàn bá dárúkọ Òkè Ògùn, àgbà pé ìlú pọ̀ lókè Ògùn, afẹ́yìn wọn ò pé àbísẹ́yìn kan ní gbogbo Òkè Ògùn ni. Kábíyèsí ẹ̀ṣá iná pẹ́. Nígbà tí wọ́n ń ṣàfihàn yín, bàbá tí wọ́n sọ̀rọ̀ wọ́n ní olórí àwọn aládé ní gbogbo Òkè Ògùn, deputy chairman, Ọ̀yọ́ State Council of Obas. Márùn ún lọ́rọ́ ní ti ẹ̀mọ́ yóò tún sọ pé ní irú lọ́rẹ̀ fẹ́kẹ́ bàbá mi Olúwo ní olórí àwọn lọ́balọ́ba nílẹ̀ Ìwó, níbi táwọn bàbá mi orí adé tí wọ́n lé ní 30 níye tí wọ́n wà, tí wọ́n kì í sì ṣe àwọn orí adé pé wọ́n ìwọ̀n náà jọba. Kábíyèsí. Bàbá mi Olúwo, àwọn náà tún wá jẹ́ deputy chairman, Ọ̀ṣun State Council of Obas ní gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun pátápátá. Ó túmọ̀ sí pé ìṣesí yín àti ìjọrin yín oníbi tó ti jọra wọn. Kábíyèsí Olúwo lónìí, téèyàn bá lóun fẹ́ ilẹ̀ 100 acres pé à ń gbé nǹkan àdàgbàsókè bọ̀ sẹ́ẹ̀rì ilẹ̀, kábíyèsí Olúwo ilẹ̀ fún. Ìdí ẹ̀ ni pé bẹ́ẹ̀ lẹ́fẹ̀ẹ́ ilẹ̀ ẹ̀ mọ́ta ẹ̀fí ilẹ̀, bẹ́ẹ̀ afẹ́talẹ̀ ẹ̀ mọ́ta ẹ̀fí ilẹ̀. Ṣùgbọ́n tí nǹkan àdàgbàsókè bá dé, kábíyèsí àdàgbàsókè ni ó dà bùn yín láì gbowó. Ẹ̀dá fẹ́ kábíyèsí lẹ́ẹ̀kan náà. Bàbá mi Olúwo talẹ̀ torí pé wọn ò fẹ́ talẹ̀, torí pé ìdàgbàsókè ń bọ̀. Ìgbà tí Federal College of Education Ìwó dé, ibi tí wọ́n gbé sí, ká ní wọ́n ti tà á, tọ́ba ti tà á ni àlùmọ́ọ̀lì ti gbé sí. Lọ́wọ́lọ́wọ́ tí mo bá yín sọ̀rọ̀ yìí, bàbá Olúwo tún ti ń ṣètò port tó ṣe pé ibi tí wọ́n fẹ́ lò bí wọ́n bá dé, àyẹ̀ ó ti wà nílẹ̀. Bí wọ́n gbé ìdàgbàsókè mi wà, kódà bí wọ́n fẹ́ gbé Federal Capital Territory tí mẹ́lá Àbújá, wọ́n fẹ́ gbé wá sí Ìwó, kábíyèsí Olúwo láì káàbí sí. Ẹ̀ka tí kábíyèsí lẹ́ẹ̀kan náà. Ìdí nu tó jẹ́ sọ pé ìwà jọ̀wà ní jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́. Ọ̀rọ̀ Yorùbá kan sọ wípé ẹ̀ní kì í wọ́n lé ajé. Kábíyèsí, èyí kì í wọ́n lé ọ̀rọ̀. Bí ìrìn àgbàrá bá sàn, wọn á lè Àbújá. Ire gbogbo lọ́tùn, ire gbogbo lósì, ire gbogbo níwá, ire gbogbo lẹ́yìn, kó máa sọ kẹ́yìn bàbá orí adé o. Ẹ ní sàárẹ̀ o, àárẹ̀ ò ní ṣe ní. Ẹ dákẹ́ kábíyèsí lẹ́ẹ̀kan náà. Lórí ìjókòó, ẹ dákẹ́ kábíyèsí dáadáa o. Ẹ dákẹ́ kábíyèsí dáadáa o. Kábíyèsí, lórúkọ àwọn bàbá wa, bàbá mi ọba tí ó sọ̀rọ̀ kiri káàbọ̀ ni bàbá mi ọba His Royal Majesty ọba Dr. Àmọ́ Oyèníyì Adégbóyèga Àgbọdọ̀wò Forítajé. Ẹ dákẹ́ kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí Ọlọ́run.
Àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba náà fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa, nítorí wípé kì í ṣe gbogbo ìrìn àjò tẹ̀ máa ń rìn lọ̀tá ìfẹ́ dàrú, ṣùgbọ́n nítorí pé Ọlọ́run fa ní oore ọ̀fẹ́, ìrìn àjò bàbá wa sẹ́yìn, Ọlọ́run jẹ́ kí èso lè dàrú. Wọ́n gbéra kúrò ní sẹ́yìn ní ayọ̀ àti àlàáfíà àtàwọn èèyàn wọn, wọ́n sì dé bá àwa náà nínú ìlú Òwò láyọ̀ àtàlàáfíà, láti ní ìgbàgbọ́ wípé láyọ̀ àtàlàáfíà náà wọ́n tó padà sí sẹ́yìn nínú àlàáfíà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lórúkọ bàbá wa His Imperial Majesty Ọba Dr. Abdulrasheed Adéwálé Àkànbí àti àwọn ọmọ ọba tí mo fi orúkọ ọmọọba Adélàní kí gbogbo àwọn ọmọọba tí ilẹ̀ wò ó, àti àwọn olóyè tó kájú ẹ̀ ní ilẹ̀ Ìwó tí mo fi orúkọ Haúsá tí mo fi kí gbogbo wọn, àti gbogbo àwọn òṣìṣẹ́ náà ààfin ọba bàbá wa Olúwo pátápátá.
À ń kí yín, bàbá wa sẹ́yìn, pé ẹ káàbọ̀ sí ìlú Ìwó. Kì í ṣe ìnìkan rárá kí torí pé ẹ wá, àwọn ọba wá, àwọn ìjòyè wá, ẹ tó kó àwọn àyàngalú gan lẹ́yìn. Ẹ̀yin àyànmú kí yín o, àtàwọn agbófinró, a kí yín, ẹ kú àbọ̀ sí àárín wa. Lágbára Ọlọ́run, wíwá yín lónìí yóò nípa rere nínú ìlú Ìwó, yóò nípa rere nínú ìlú Ìṣẹ́yìn. Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ fẹ́ nìkan tó dára, bàbá lọ́run yóò ṣe fún yín. Gbogbo ohun tí ń jẹ́ ọ̀tá tó bí bá ti ń ga sí lọ̀tá máa ń pọ̀ sí, bó ṣe bí ọ̀nà sí dálé ayé nìyẹn. Lágbára Ọlọ́run, ohun tí ń jẹ́ ọ̀tá, ẹ máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ ni, kò sì ní agbára lórí yín. Akínkú àbọ̀ sí àárín wa. Lágbára Ọlọ́run, wíwá bí ó ti dá, ìpadàbọ̀ yóò sùn lọ́la láúlá. Jésù Olúwa wa.
Ẹ jẹ́ ṣe kábíyèsí o, ẹ jẹ́ ṣe kábíyèsí dáadáa.
Kábíyèsí Olódùmarè.
Bí n bá gbéra ní yẹlẹnkú yẹlẹnkú tí mo gbéra ní yẹlẹnà yẹlẹnà, ọ̀dọ̀ kábíyèsí ọba Ṣẹ̀fí Oyèbọ́lá, ibẹ̀ náà ni mò ń gbà lọ. Asẹ́yìn tó gbajúmọ̀ lọ́kùnrin bọ́rọ́kọ́tọ́ bí ọ̀ká, ọba tó ti lọ́lá kó tó dórí ọlá ni ọba Ṣẹ̀fí Oyèbọ́lá. Ọlá yín òní yóò dọ̀la ẹ̀ẹ́nì gbénu ìṣẹ́ kẹ́ẹ̀pẹ́ tán là. Kábíyèsí, kẹ́ ẹ dàgbàdàgbà bẹ́ẹ̀, kẹ́ ẹ dògbó, kẹ́ ẹ pẹ́ bẹ́ẹ̀wí àpẹ́, kẹ́ ẹ gbó bí olúgbóngbó ti gbó, kẹ́ ẹ dàgbà bí ará àgbàní. Kábíyèsí, kẹ́ ẹ pẹ́ lórí ọlá, kẹ́ ẹ pẹ́ lórí ìtẹ̀bà bá ńlá bá tó bí yín lọ́mọ. Ọba Ṣẹ̀fí Oyèbọ́lá, ẹ̀ ní tètè kú oníbodè òní sílẹ̀kùn. Kábíyèsí, tá a bá kọ́ni lọ́nà, wọ́n ń pẹ́ ta ni, bá a bá rí ni, wọ́n ń pẹ́ ta ni. Ẹni tó ti rí asẹ́yìn ti mà wípé ọlá ló dé, ẹni tó rí asẹ́yìn ti mà wípé adé ló dé. Kábíyèsí ọba Ṣẹ̀fíù, mo kí mo lé ẹ̀kọ́ àfọmọnìyàn ṣe. Kábíyèsí, ẹ̀ ní tètè kú oníbodè òní sílẹ̀kùn. Kábíyèsí, ẹni fẹ́ gbọ́rọ̀ ọba kó fetí balẹ̀, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. Ọba Ṣẹ̀fí Oyèbọ́lá, wọ́n bá wa sọ̀rọ̀. Àṣẹ ńlọba pa, ọ̀rọ̀ orí adé ni, ọ̀rọ̀ àṣẹ ni, ọ̀rọ̀ iyì ni, ọ̀rọ̀ ọlá ni, bẹ́ẹ̀ kì í sọ̀rọ̀ lásán. Kábíyèsí ọba Ṣẹ̀fíù Oyèbọ́lá, mo ṣe kábíyèsí fọba láàfin o.
Kábíyèsí o.
Mo wà lábẹ́ ọba o, mo wà lábẹ́ ọba, mo wà lábẹ́ ọba o, mo wà lábẹ́ ọba, mo ò yájú sọ́ba, mo ò dìtẹ̀ ọba, mo ti wà lábẹ́ ọba, mo wà lábẹ́ ọba o, mo wà lábẹ́ ọba o, mo wà lábẹ́ ọba, mo ò yájú sọ́ba, mo ò dìtẹ̀ ọba, mo ti wà lábẹ́ ọba. Ẹ jẹ́ ṣe kábíyèsí lẹ́ẹ̀kan náà.
Kábíyèsí Olódùmarè.
Adúpẹ́ ní ọwọ́ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, tó jẹ́ ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, ọba tí wọ́n ń pè ní arúgbó ọjọ́, ọba tí wọ́n ń pè ní àdàgbà pápá àròyé, ọba tí wọ́n ń pè ní àtẹ̀rẹ̀rẹ̀káyé, ọba tí ọ̀run ò gbà á tó fi ayé sí ìtìsẹ̀ rẹ̀, ọba tá à ń pè ní Aláàfin ọ̀run, tó fi wá sí orí ipò tí a wà yìí, tí a jẹ́ igbákejì ẹ̀, tó fi wá sí igbákejì ẹ̀, tó fi wá sí àrólé gẹ́gẹ́ bí nickname ọ̀rẹ́ mi, àrólé Elédùmarè, àrólé Ọlọ́run. Sọ àdúpẹ́ lọ́wọ́ ọba náà. Wọ́n ní ọjọ́ tí wọ́n bá bí ọba nílùú kan, wọ́n ní wọ́n tún bí ọkùnrin mi mọ́ lọ́jọ́ yẹn. So ẹni tí orí dá ṣá, tó dáyàn, tó dáyàn ni wá. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún wa ní orí ọ̀fẹ́ ìpè lórí ilé ayé àwa wà nínú àwọn ọba. Ẹ bá wọnú Bíbélì àti Quran, ẹ lè rí governor bẹ́ẹ̀ o, ẹ lè rí president bẹ́ẹ̀ o. Ọba ni Ọlọ́run fi gbogbo èyí fún láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé.
Àdúgbò pé Ọlọ́run ó ká wáyé. Mo wá fi àsìkò yìí, mo fi kí gbogbo ẹ̀yin ọmọọba
Kábíyèsí.
tẹ́ ń gbé ọwọ́ wọn sókè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìjòyè. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọba aládé, ọmọ ìlẹ̀kẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ń gbé ìbọn kábíyèsí. Tí wíwá náà lè wá sí ìmúṣẹ, ó dùn mọ́ mi púpọ̀. In fact, it's one of my joyful day. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ó ti tó bí ọdún káàbọ̀ tí mo lè sọ pé mo fẹ́ wá síbí. Ẹgbẹ́ la fẹ́ wá ìdá kábíyèsí máa gbé àwọn náà lọ síbi kan bóyá, so àyè ò kàn sí due to schedule, assignment and all that, because àwọn ọba tá a jẹ́ olórúkọ, a ní assignment tó pọ̀ gan. So ọmọ òwe tí èèyàn bá ní ìfẹ́, tí èèyàn bá ní ìfẹ́ èèyàn, tí èèyàn dẹ̀ ní desire láti ṣe nǹkan, ìgbà tó bá wọ Ọlọ́run, ó ṣe lè kéèyàn gbìyànjú tó, ìgbà tó bá wọ Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kékeré yẹn ló jẹ́ kó wá sí ìmúṣẹ. Àwa dàbí pé ẹ ti plan fún àyà wa wà fún oníkálukú láti ṣe nǹkan tó fẹ́ ṣe. So ọjọ́ òní ta wá bí Ọlọ́run ti yọ dé yẹn, Ọlọ́run ti kọ́ wípé ọjọ́ tá a wá síbí ìlú lónìí ni ọjọ́ tá a wá síbí lónìí. Mo lè dúpẹ́ pé mo bá yín ní ayọ̀ àti àlàáfíà. Tí ẹ bá rántí, December 14, 2024 ni mo jẹ ọba, ni mo jẹ Aṣẹ́yìn of Ìṣẹ́yìn, ni wọ́n ṣe coronation. So kábíyèsí wà níbi coronation yẹn àti àwọn ọ̀dà ọba, but kábíyèsí mi ti pè wọ́n ní visit láti gbà yẹn, kò dẹ̀ dá, kò bójú mu. So mo fi pé I owe him that and I need to come and pay him that visit. Mo la ṣe wá tilétilé, àwa tó nílò tó nílò. It's not just a visit, it's a royal visit for somebody who deserve that visit, my honour. So mo dúpẹ́ pé ẹ gbà wá lálejò. That's nǹkan àkọ́kọ́ nìyẹn. Nǹkan ẹ̀kejì ní ọ̀rọ̀ ìṣọ̀kan láàárín gbogbo àwa lọ́balọ́ba. Okùn kan tí mo bá wá ọtí irú ọ̀rọ̀ ìṣọ̀kan yẹn, ọ̀rọ̀ ọba sọba ni, kì í sọ̀rọ̀ tí a lè sọ ní public ní báyìí, nítorí ọba Olúwo jẹ́ ọba tí mo nífẹ̀ẹ́ dáadáa and a ti ń pàdé ní gbogbo àwọn occasion on the sideways, but this first time tí a máa jókòó ní ààfin àbá ìrà ìwọ̀n ọjọ́ tó wà coronation gan àrírí ìráyè sọ̀rọ̀ and all that. So irú so nǹkan ẹ̀kejì ni. So mo gbàdúrà wípé ìlú Ìwó ò ní dàrú lásìkò tí mo gbàdúrà pé ọba tó fi ń sí ipò yìí, he will establish your throne. Mo gbàdúrà yìí pé you will reign and reign and reign and reign. Bíbélì sọ pé ní wisdom is a principal thing. Wọ́n ní ẹni tó bá lack ọgbọ́n, Bíbélì ní ẹ jẹ́ kí ó béèrè fún. Ẹni tó bá lack ọgbọ́n tí ò bá béèrè fún, kí lẹ́ni ẹ máa ṣe? Ẹ yóò máa kọ̀ nínú láti máa gọ̀ sí náà ni. Ṣùgbọ́n ọgbọ́n wà fílẹ̀ bọ́lọ́ ní ká béèrè fún ká bá nídìí ọgbọ́n. The wisdom that you will need to manage these people tọ́lọ́ ń gbélé yín lọ́wọ́, to manage this throne, to manage Nigeria, to manage your throne, Ọlọ́run á bá mi fún yín. Ọlọ́run á bá mi fún yín. And wisdom tó yàtọ̀ sí wisdom. I'm asking for God to release upon you unique wisdom. Bí ọgbọ́n Solomon. Ọgbọ́n tó tó wá ju ọgbọ́n Solomon lọ. Nítorí time Solomon kọ́ la wà yìí. Time tó wà yìí, time Solomon kò sí digital technology, kò sí Facebook, kò sí Instagram, kò sí artificial intelligence. So àwa tún ní ìdọ́gbọ́ ọgbọ́n tó ju Solomon lọ. Ọlọ́run á lè fún yín. Ọlọ́run á fún wa. Ẹ tayọ láàárín ọba, ẹ tayọ láàárín ìlú, ẹ tayọ ní orílẹ̀-èdè. Nítorí àwọn ọba, ọba yàtọ̀ sọba, àwọn ọba kan orílẹ̀-èdè ni wọ́n. Ọlọ́run á dẹ̀ gbé ọlá lé wọn lọ́wọ́, wọ́n á dẹ̀ máa ya orílẹ̀-èdè lówó. Bẹ́ẹ̀ lọ́lọ́run á ṣe tó tiwa yìí. Orílẹ̀-èdè ó máa pè wọ́n fún ọgbọ́n. Bẹ́ẹ̀ lọ́lọ́run á ṣe tó tiwa yìí. Ìṣọ̀kan ṣe pàtàkì o láàárín àwọn ọba. A ní àwọn ọba yìí la ní challenges jù. Àwọn ọba generation, àwa la ní ṣòro jù. Àwa ní gbogbo àwọn èèyàn ló kọ́ ọ̀tún wọn ò wojú ìjọba máa wá ní wọ́n rely lórí. We are the last hope of the common man. And the brother, we cannot afford to Disappoint our generation. So Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. So mo kí yín o, ẹ ṣé o, ẹ kú wíwá àtẹgbà wà lálejò o, àmọ́ lóore o. Thank you very much.
Ẹ jẹ́ àṣẹ kábíyèsí dáadáa lẹ́ẹ̀kan sí i.
Kábíyèsí Ọlọ́run.
Ibà yìí bàbá wa ọba kábíyèsí Olúwo, ẹni táwọn èèyàn ń torí tí wọ́n kọ̀tàn, táwọn náà sì dúró àti máa kọ̀tàn, torí pé kó tó di pé wọ́n tàn títí táwọn fẹ́ wọnú tàn, àwọn gan ti tàn. Ìbátan tó nítàn tó mú tàn wá tó bí títàn, títàn tí ò ní tán ni mò ń wí o, kèrè títàn tí ó tàn án ló fa sábàbí ìtàn tí kábíyèsí Olúwo ń kọ lónìí láàyè ìtàn. Láì náà ní ìbátan tàbí ẹni abátàn tàbí ẹni àjọpẹ́tàlẹ́ tán, ìtàn tí kábíyèsí ń kọ, ìtàn tí ń mọ́lẹ̀ rògbòso tó ṣe pé nígbà tí ààyè ìtàn bá wà, wọ́n máa kàtàn, wọ́n máa pìtàn, wọ́n máa sọ̀tàn nípa ẹnìkan tó ti hàn nínú ìtàn tó tàn tẹ́ni tó ti tàn sáré àti tàn tó ti tàn tiẹ̀ tí ò ní tán. Kábíyèsí Olúwo, ó ẹlẹ́ tí ò ṣe bá ṣe mọ̀lẹ̀ ọ̀tẹ̀, ẹni tó ti láàyè nínú ìtàn tí ò ṣe bá ṣe mọ̀lẹ̀ èké ṣàkátà pàrà náà. Bàbá mi ó bá wa sọ̀rọ̀. Ẹ ká ṣe kábíyèsí ká sì dá.
A dúpẹ́ ní ọwọ́ ọba kan ṣoṣo tí ò pé méjì.
Kábíyèsí Olódùmarè.
Ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí.
Kábíyèsí Ọlọ́run.
Ọba tí máa ń ṣọlá bẹ́ẹ̀ nìkan ẹ̀ sí ìbílẹ̀ rẹ̀.
Kábíyèsí o.
Ọba tó jẹ́ tó láṣegbé, kábíyọ̀ kò sí. Kò sí tó ṣe téèyàn gbọ́dọ̀ bí.
Kábíyèsí o.
Torí kìí ṣe bí èrè ní í ṣe. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí tí ó rò pé bí ni, Ọlọ́run ò ṣe bí wọn kálukú ní kọ́ yẹ̀wò ọwọ́ ẹ̀wò. A sì dúpẹ́ lọ́wọ́ ọba yìí, ó ń lọ́ba àwọn ọba. Lẹ́yìn kó jọba àwọn ọba, èmi tó dúpẹ́ wípé nǹkan tí kò yé Yorùbá ó tún ní ká kémi tún nínú àwọn ọba ó kí n tún sọ jáde. Èmi dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn oní Christian, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Praise the Lord.
Hallelujah.
Àwọn tí wọ́n sì jẹ́ Yorùbá, ẹ jẹ́ kí gbogbo ó ní kábíyèsí Olódùmarè. Òun ni ọba àwọn ọba, ọba tí ń fọba jẹ, ọba tó ní ààyè ọba, ọba tó ní ipò ọba, àti lọ́run ni o, àti láyé, òun ló ní. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Èmi gangan kọ́ ni ọba o, èmi gangan kọ́ ni kábíyèsí. Mọ́ òun ní nínú àánú rẹ̀ ló ti ní kí wọ́n máa pe mi ní ọba, pé kí n máa jẹ́ àrólé lórí ilẹ̀. Nígbà tí ìsì ṣe mi lọ́ba, tó yẹ kọ́ Ọlọ́run lọ́ba, Ọlọ́run ní kábíyọ̀ ò sí, ṣùgbọ́n àlè fojú rí. Ó wá ní òun ò fi àwọn tí wọ́n máa fojú rí, lóun wọ́n máa fi wọ́n ṣe àrólé lórí ilẹ̀. Tó bá wá ti ń wá lọ́hùn, tó bá ti lọ bọ́ba, àwọn ní súnmọ́ lọ, àwọn làrólé Ọlọ́run, àwọn pásítọ̀ ló jíṣẹ́ Ọlọ́run, ìmáàmù òjíṣẹ́ Ọlọ́run, onífá òjíṣẹ́ ni, gbogbo ẹnikẹ́ni tó wà láyé òjíṣẹ́, ṣùgbọ́n àwọn ọba nìkan ni wọ́n ní kí wọ́n máa kí bí wọ́n ṣe ń kí Ọlọ́run. Òun nìkan ló kọ Ọlọ́run ní bẹ lára wọn, kábíyèsí Ọlọ́run ní sì jẹ́ bẹ́ẹ̀. Èmi ó sọ fún yín bẹ́ẹ̀, Yorùbá bẹ́ẹ̀ ṣe dọ̀bálẹ̀ bí ń bẹ́ẹ̀ débi tẹ́ ẹ kúnlẹ̀, èmi gángan kọ́ lẹ dọ̀bálẹ̀ fún.
Ọba tá ò rí ni ilẹ̀ ń kúnlẹ̀, ilẹ̀ ń dọ̀bálẹ̀ fún, òun ni kábíọ́ kò sí. Ṣùgbọ́n ẹ̀ lè rí, mo gbọ́dọ̀ sọ fún yín wípé òun ni o, kìí ṣe mi gangan lẹ̀ ń forí balẹ̀ fún, kìí ṣe mi gangan lẹ̀ ń dọ̀bálẹ̀ fún, mẹ́mi ni mò ń rólé fún. So mò ń sọ fún yín pé gbogbo ìdọ̀bálẹ̀ yín, gbogbo òkúnlẹ̀ yín, àdápadà fún ọba tí ó yẹ, tí gbogbo ògo, ìyìn, ọlá àti gbogbo nǹkan tó yẹ. Àkí púpọ̀ ọba yìí sì kìí sì jáàyàn ní, kìí disappoint, kìí jáàyàn ń tàn mọ́. Agbára pọ̀ torí ẹ̀ ní gẹ́gẹ́ bí ẹni tí ń rólé fọ́lọ́run lórí ilẹ̀, kò sí kí agbára má pọ̀ fún. Bí mi ṣe wà, agbára pọ̀ fún mi, Ọlọ́run ló sì fagbára òun bẹ́ẹ̀. Gbogbo ayé kan ò lè borí ìbẹ́ sínú ọba tó bá ti di ọba àwọn ọba mú, kò tí ì sí ogun náà, wọ́n máa parẹ́ ni. Ẹni tó bá gbógun tì í, wọ́n máa parẹ́ àfi tí wọ́n bá túbá. Ẹni tó bá gbógun ti rú ọba bẹ́ẹ̀, tí ọba bọ̀rìṣà ni o, ọba ẹni tí ń rólé fọlọ́ kò tún lè bọ̀rìṣà. Òun la láṣẹ. Àwọn èèyàn ní òrìṣà, èèyàn ní máa di òrìṣà. Téèyàn bá ti jọba, ó ti di kí là ń fọba pè, ọba ọba aláṣẹ. Oní ọ̀wà di aláṣẹ lórí àwọn tí òrìṣà dá, à ń pè ní aláṣẹ lórí òòṣà. Mo kí Ọlọ́run púpọ̀ púpọ̀, nítorí tí ń bá ní máa kárí Ọlọ́run, tí ń bá ní máa sọ̀rọ̀ Ọlọ́run, yín sì máa yìn. If I have a zillion tongues, àní kò bí lẹ́nu ọ̀rọ̀ Ọlọ́run ní kà máa sọ gẹ́gẹ́ bí àròlé Ọlọ́run. Ẹni tó bá ti dá àròlé Olódùmarè, kò sí nǹkan míì tí máa sọ lọ́rọ̀. Kìí ṣe pásítọ̀ o, kìí ṣàfà. Ọba ti yí padà ńlẹ̀ Yorùbá, ó ti gbọ́ tún láwàá yìí. Gbogbo ọba àròlé Olódùmarè ni wọ́n, kí wọ́n sì máa jẹ́ àròlé. Èwo lọ́pọ̀ ọba léjù nínú kọjá àròlé Ọlọ́run, àròlé Olódùmarè, àti kó máa jẹ́ igbákejì òrìṣà? Èwo lọ́pọ̀ ọba léjù? Ẹ̀yin náà ẹ fi làákàyè sí nínú kéèyàn jẹ́ àròlé Olódùmarè. Ẹ wọ àwọn ìránṣẹ́ Ọlọ́run, ṣe é pé wọ́n ní yìí gan, wọ́n tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, àwọn pásítọ̀, àwọn àfáà, ṣe é kọ́ níyì. Ọba tó wá ń rólé fọ́lọ́run gangan, wọ́n ti da nǹkan pọ̀, wọ́n ti gbé nǹkan wá sáàfin. Mo dúpẹ́ o. Lẹ́yìn ìgbà mo kí Ọlọ́run tán, mo kí àrólé Ọlọ́run ní gbogbo ilẹ̀ sẹ́yìn pátá, àrólé Olódùmarè nísẹ́yìn, ọba náà láti máa pè. Ọba ni ọmọ jẹ́, torí Ọlọ́run ló fún lọ́lá wọn sẹ́yìn lọ́lá yẹn, wọ́n ní máa rólé fún mi. Asẹ́yìn gangan, mo sọ fún bàbá Aláàfin Adéyẹmí Alówólódù, lẹ́yìn kọ́lá Aláàfin, Olódùmarè láláàfin, lẹ́yìn lẹ́ ń rólé fún Aláàfin. Bẹ́ẹ̀ náà ni mo sọ fún Asẹ́yìn, mo ṣe ń kí yín lẹ́yìn pé ẹni tó ní sẹ́yìn, Asẹ́yìn gangan lolódùmarè, ṣùgbọ́n ẹ̀yin ni ẹ̀ ń rólé fún Olódùmarè. So a máa pè é ní ọba, wọ́n sì máa kí yín ní kábíyèsí bí wọ́n ṣe ń kí Ọlọ́run, bí wọ́n ṣe ń kí Ọlọ́run ó kábíyèsí, òun ní àfi sáà ọba. Àwọn ọba Yorùbá nìkan la sì sórí rẹ̀ bẹ́ẹ̀. Ọba Yorùbá nìkan ni o, kò sílùú míì tí ń fi orúkọ Ọlọ́run kí ọbẹ̀, nítorí àwa làkọ́kọ́, Yorùbá ní àkọ́kọ́, Yorùbá lọ́lọ́run kọ́kọ́ dá. Àwa èèyàn dúdú, àwa Yorùbá gangan ni o, kìí ṣe ìran mi o, kìí ṣe Haúsá o, kìí ṣe Fúlàní o, kìí ṣe Ìgbò o, Yorùbá téèyàn sì fi máa mọ̀ òun náà ní orúkọ. Tẹ́ ẹ bá fẹ́ mú orúkọ ẹni tó lọ ń kọ́ da, ẹ wo orúkọ rẹ̀. Ta ni ẹni Ọlọ́run kọ́ da nínú àwọn tó kọ̀ tán? Sẹ́yìn pàwọ̀ ní àwọn oníkọ́lẹ̀ tàn until the 18th century. Ẹni tí gbogbo ìwé tí wọ́n kọ tẹ́lẹ̀ tó lọ tí wọ́n ní Ọlọ́run kọ́kọ́ dá, kí lórúkọ ẹ̀? Ádámù. Àwa ni. Tẹ́ ẹ bá wá fẹ́ mọ̀ ìlú téèyàn ti wá, sẹ́yìn pé wọn ò sọ ìlú tó ti wá nínú àwọn ìwé yẹn. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ ìlú téèyàn ti wá, tó bá yẹ pé ní Rasaki ni, Ṣe mọ̀ pé ìlú wo ló ti wà? Saudi Arabia nù. Tí wọ́n bá ní Muhammed ló kọ ẹ̀, ẹ̀ mọ̀ pé Saudi Arabia. Tí wọ́n bá ní Shadrach, Meshach, Abednego, ṣe mọ̀ pé a ti mọ̀ pé Israel. Tí wọ́n bá ní Chukwudi ní ilẹ̀ Igbo. Tí wọ́n bá wá pè èèyàn ní Ádámù, àwọn tí wọ́n bá lè túmọ̀ rẹ̀ ní àìlókọ àwọn ní Ọlọ́run sì kọ̀dá. Ẹni tó sì lè túmọ̀ Ádámà, Yorùbá nìkan ló lè túmọ̀ Ádámà. Adá nínú àmọ̀ ní asúnkì. Asẹ́yìn tilẹ̀ sẹ́yìn ní Adéyẹrí ìkẹta. Ẹ máa tí wọ́n dàpọ̀ tí wọ́n fi sọ Adéyẹrí ìsúnkì. Adé ó yẹ orí, àwa sùnkì, àwa pè ní Adéyẹrí. Kí ló kọ tí yín, bàbá olóyè? Ó kọ Yorùbá là ń fẹ́ o. Bí ẹ bá ti ní Kàbírù, a jẹ́ pé ilẹ̀ Lárúbáwá lẹ̀ ti wà.
Ẹ̀kẹrin.
A ní ó kọ Yorùbá.
Oyèdélé. Oyèdélé.
Oyè ó dé sí ilé, àwa sùnkì. Gbogbo ọkọ Yorùbá ló nítumọ̀. Àwa nìkan ní gbogbo ayé yìí. Kò tí ì sí ẹni tí ń sọkọ bíi tíá. Yorùbá ní agbára bọ̀. Kànga tó bá wà nínú rẹ̀ sí àṣà wa ni ká yọ kó bẹ́ẹ̀ tá a fi ń ṣe Ọlọ́run. Tá a bá fi ń ṣe Ọlọ́run nínú àṣà wa, nínú ìṣe wa, òun ní fà wá sẹ́yìn. Mo kí ọba Adéyẹrí the third, Asẹ́yìn tilẹ̀ sẹ́yìn. Mo fi ti Olódùmarè, ọba àwọn ọba, ọba tó fi yín jọba, ọba tó ní kí a máa pè yín ní kábíyèsí.
Kábíyèsí Olódùmarè.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé wọn wá, látòrí gbogbo àwọn olóyè títí dórí àwọn ọmọ ọba, títí dórí ìyá aṣíwájú, ìyá lọ́jà.
Àwọn ọmọ ọba.
Mo kí gbogbo yín o, ẹ káàbọ̀. Káwọn orí adé náà tán wà nílẹ̀, ẹ káàbọ̀. Mo kí Agbódówú, Olúwakínlẹ́yẹ, Láwùjẹ, ẹ káàbọ̀. Àwọn èèyàn mi tètè sọ fún àárọ̀ ẹ̀ mo ṣẹ̀yìn ǹjẹ́ àárọ̀ àbánà kan àárọ̀ ẹ̀ ni wọ́n ṣẹ̀yìn. Mo ti mi mọ̀ pé ẹ lè mí ètò normally ọba ìbátúpọ̀ níbi tí wọn náà bá wá ẹ̀kọ́. Mo kí gbogbo ọmọ ọba àtijọ́yè.
Kábíyèsí Olódùmarè.
Kí ó sàlẹ̀ wò lórí àwọn olóyè, mo fi kí gbogbo àwọn olóyè pátá. Mo kí àrẹ̀mọ, mo fi kí gbogbo ẹ̀yin ọmọ ọba káàrin káàrin, kí gbogbo ẹ̀yin ń lù náà, àwọn tẹ̀ bá mi ṣiṣẹ́, káàbọ̀. Kábíyèsí Asẹ́yìn, ibi tẹ́ ẹ wà yìí, nígbà tá a ti mọ̀ pé Ọlọ́run lọ́ba, òun nìkan ni ọba àwọn ọba, pé èmi gangan kọ́ lọ́ba yín, kọ́ lọ́run lọ́ba, èmi làrólé Ọlọ́run lórí ilẹ̀. Nígbà tí yìí ṣe mi lọ́ba, tó yẹ kọ́ lọ́run lọ́ba, ààfin ọba, bàbá bira wa léèrè pé kí ni kí wàá láàfin ọba nígbà tí ìsáwà lọ́ba, tó yẹ kọ́ lọ́run lọ́ba, kí wàá láàfin ọba? Ààfin Olódùmarè ni. Mo tí ẹ ti ń gbé tí ọba bá dé as a leader, ó dé láwọn òde wá tún nǹkan tí ntọ́ bá wà nílẹ̀ tó bá kù díẹ̀ káàtó, ó wá tún ṣe. Torí ẹ̀ lẹ́fẹ̀ẹ́ rí pé ààfin tá a kọ́ declare gẹ́gẹ́ bí ààfin Olódùmarè, mo sì believe pé òun la kọ́ declare bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, because tẹ́ ẹ bá fi mathematics yẹn wúra wọn, ẹ rí i pé ilé ọba gangan ní ààyè Olódùmarè nílé ní ìlú kọ̀ọ̀kan. Palace Asẹ́yìn ní ààfin Olódùmarè ní gbogbo, kò sì gbọ́dọ̀ pé méjì. Gbogbo nǹkan lèèyàn lè jẹ́, gọ́vnà ò lè jẹ́ kábíyèsí, pírẹsidẹ́ǹtì ò lè jẹ́ ọba, ò lè jẹ́ kábíyèsí. Wọ́n ṣe tán, wọ́n tún wá, wọ́n tún dọ́mọ ìlú. Bẹ́ẹ̀ gbogbo wọn, wọ́n ṣe tán, wọ́n tún dọ́mọ ìlú, wọ́n tún bọ́ sábẹ́ ọba. Ọba tó bá sì dúró bẹ́ẹ̀, kò tiẹ̀ ní tó bá dúró bẹ́ẹ̀ pẹ̀lú Olódùmarè gẹ́gẹ́ bí àròlé Ọlọ́run, kò sí gómìnà kan tó lè yọ tó rọ̀ làrólé ẹni tó fi gómìnà jẹ. Abẹ́ẹ̀kọ́ ni mo wí. Èmi ẹbí ẹ̀rù ń bẹ́ẹ̀ nìkan Wọ́n yọ mí lórí. À gómìnà ẹ̀ wọ́n bí a ti ń pàdé. Àlẹ́ mi làrólé Ọlọ́run, Ọlọ́run ló yan gómìnà. À èmi làrólé ẹ̀ tó yàn. Ọba ò lè wà nípò bẹ́ẹ̀ ní tí à ń gbàgbára fọba padà ni. Àwọn èèyàn rò pé à ń tẹ́ńbẹ́lú àyè ọba. Tó bá fi lè ní agbára padà, òní kó já àròlé Ọlọ́run lórí ilẹ̀. Bá ti já àròlé Ọlọ́run, yóò wá máa lo àṣẹ Ọlọ́run. Ibi ààfin Olódùmarè nílẹ̀ Ìwó òní bí. Ààyè ìmọ̀lẹ́ bíi pé ààyè Ọlọ́run lótọ́, gbogbo kinní ló wà nílùú, gbogbo ẹ̀sìn lọ́pọ̀ ńlùú. Má bá iṣẹ́ lẹ́sìn, ṣùgbọ́n àtòyẹ aláìtúwọ̀n ṣe lọ́ba àti ibi tó bá wrong yóò fi wọ́n síbẹ̀. Àṣà àti ṣe ń ṣe ní tí mo dẹ̀ wà fún nìyẹn, àṣà àti ṣe. Tó bá ti kàn ẹ̀sìn, ó bá wù máa lọ tí ó bá ti tako Olódùmarè, èyí tí ó bá ti tako ọba àwọn ọba, nítọ́ba àwọn ọba ọba fẹ́ mi ní bá fẹ́ gẹ́gẹ́ bí ọba. Mi ìdágunlá sí àwọn tí wọ́n bá ń èèyàn lè wá lù kọ́ bọ̀rìṣà o, kó sì kíní o, mọ́ èmi ò nígbà mo ti wà tí àwọn bá ti wà nípò ọba, ní tí Olódùmarè fi yé wa ní pé òun ò fẹ́ orogún. Olódùmarè ní jẹ́ bẹ́ẹ̀, kò fẹ́ orogún. So ní tí ọba mú orogún wá tó di pé màá gbé sí palace, tí a bá wá kí Olódùmarè bíi tí wọ́n tún lọ kí òun náà, wọ́n lọ forí balẹ̀, ọba ti pé méjì láàfin, ọba yìí sì pé méjì láàfin. Ìjòyè lè pé 100 mo gbọ́ gbọ́dọ̀ tí nǹkan mìíràn tí a bá ti ń forí balẹ̀ fún bá ti wà láàfin, ọba pé méjì o. Ní ibi nígbà mo dé, Olódùmarè fi yé wa, á darí gbogbo èèyàn padà sọ́dọ̀ Olódùmarè, nítorí gẹ́gẹ́ bí àròlé Ọlọ́run kò sí nǹkan míì tí mo gbọ́dọ̀ ṣe ju kí n ṣojú Ọlọ́run lọ. Bí a bá sì ti ń ṣojú Ọlọ́run, gbogbo àwọn ọmọ ìlú àti ẹni tó ń sọ pé òun ṣèṣẹ̀ṣe o, àti ẹni tó sọ pé òun jẹ́ Kírísítẹ́nì o, àti ẹni tó sọ pé òun jẹ́ Mùsùlùmí o, gbogbo wọn lọ́mọ mi. Ṣùgbọ́n tọ́mọ mi bá ń ṣe tó bá kù díẹ̀ káàtó, èmi ni mo ní láti put them in the right way. Tó òun dẹ̀ lè máa ṣe lọ, ṣùgbọ́n èmi ò ní.
First.
Especially àwọn eléégún. Eléégún, mo like eléégún, ṣùgbọ́n it's for entertaining. Eléégún tó bá ti ń mú ọrẹ́ lọ́wọ́ tó fi ń nàyàn, no. Eléégún tó bá mú àdá lọ́wọ́, no. Ẹ pidán, ẹ̀jẹ̀ arídán, entertaining. Eégún tó bá lè jó, jó fún wa, níta fẹ́ rí ni a fẹ́ jẹ́ kó jó kínú àwọn èèyàn dùn. Pẹ̀lú wọ́n máa na èèyàn lọ́rẹ́, violence nìyẹn. Nígbà yìí, ta ló fẹ́ jẹ́ kí á na ọmọ òun ní ọrẹ́? Ta ló fẹ́ jẹ́ kí á ṣá ọmọ òun ní àdá? Tí èmi bá dá sí yẹn, a jẹ́ pé violence ni mò ń dá sí yẹn. I will never promote violence. So kí àwọn eléégún ẹ dress dáadáa, ẹ má ẹ ní ìdí ọrẹ́, ò ní ìdí àdá, jó fún wa. Tó o bá lè pe dán, eégún kan wà bíléèdì, ń yọ bíléèdì rẹ, ẹ má fà á bẹ́ẹ̀ fárísì rí bíléèdì. Pidán bíléèdì fún wa, pidán àìmọye fún wa, ó lè fò látòkè gbogbo ìgúnnu kó sì báyìí kọ́ lọ, kó sì gbogbo ẹ̀. Entertainment la fẹ́ jẹ́ kí eégún jẹ́, kì í ṣe violence. Kì í ṣe pé ìgbẹ́ eégún ni wọ́n mọ̀ ṣàyàn ládàá, ni wọ́n mọ̀ pààyàn, ni wọ́n mọ̀ fọ́ ṣọ́ọ̀bù, ni wọ́n mọ̀ fọ́lù, ni wọ́n mọ̀ ah no. Táwọn Christian tí wọ́n bá lè ṣe Christmas tí wọ́n ò fọ́lù, tí wọ́n máa nàyàn káàkiri, táwọn Mùsùlùmí lè ṣe léyà, àwa èyí táwa wá jogún, ó sì jẹ́ pé sísàdá ní ọ̀nà jẹ́ ìta jogún. Eégún ti wà dípẹ́. Èmi gan gbé tòǹgbòlò, mo gbé sáríà lọ rí, mo gbé sáríà lọ kékeré. Bẹ́ẹ̀ sáríà lọ làwọn eégún kéékèèké tó wà ní àńdà pè sáríà lọ. Mo gbé eégún Fáládé.
Tí mo lọ. Èmi tí mo gbé eégún, ọmọ eégún tí mo gbé. Eégún Fáládé, Fáṣọlá ló kọ bàbá. Eégún Fáládé ni à ń pè é. Mo ti gbé rí adẹ̀jọ́ àjò fáwọn èèyàn tó bá lè tàkìtì tàkìtì fún wa, jẹ́ ká rí entertaining. Ọmọ ẹgbà tí wọ́n bá ti ní wọ́n máa lo ẹgbà tí wọ́n bá ti gbọ́. Èmi bàbá wọn mọ̀ bá wọn sọ̀rọ̀, tí n bá ti sọ fún wọn pé má mú ọ̀rẹ́ lọ́wọ́, má mú àdá lọ́wọ́, tó o bá ti gbọ́ ò ní dáàfin, ní ìsìn ní accept ilé kankan kó wá sáàfin. Torí mi bàbá àdúgbò dẹ̀ sọ fún ẹ pé n tí ń fẹ́ nì eléyìí ń fa violence. Tó o bá ti gbà ẹ má ẹ̀yìn ní bẹ́ẹ̀ léegun ṣe láíláí, àfi tí wọ́n bá yí padà, tí wọ́n yí sí non-violence. Àwọn nǹkan tí wọ́n ń ṣe tèmi sọ pé mo gbọ́dọ̀ yí padà ní bàbá àlù ní máa tún máa yí nǹkan padà sí rere níta lè sọ fún wọn, ẹ yí padà. À ń sọ fún wọn environmental wa ń lù ú, ẹ má gbé ẹbọ lẹ̀ káàkiri títì mọ́, ẹ ń da ẹ ń da ẹ ti ẹ ń ṣe kí ni, ẹ ń dọ̀tí ilẹ̀ nìyẹn, afẹ́ máa gbálẹ̀, afẹ́ máa ṣe gbogbo ẹ̀. Ẹbọ tó ọba lè gbé ń ṣe ju gbogbo èèyàn ṣe nínú ilé ẹ̀, àbí kọ́ lọ gbé sínú igbó. Orò tí ọba ní rí àwọn ọmọ ìlú, àwọn ọmọ Ìwó, Ìwó èèyàn ní gbénú Ìwó. Orò tí ọba ti fẹ́ rí yàn, ta ló gbé? Ṣé èèyàn kan ló gbé ni? Wọ́n ṣe ráríwọ tí wọn ò lè rí àwọn ọmọ ìlú. Ó ṣe jẹ́ wọ nìkan láàyè. Orò tí ọba ti fẹ́ rí yàn kò lè kọ́ lọ gbé nínú igbó. Àwọn nǹkan tá à ń sọ ni má dọ̀tí ilẹ̀, má wà abáwá ń lo èbó aṣẹ́yìn ṣe ẹ̀kọ́ Amẹ́ríkà ní ẹ ti wá ṣe ń rẹ́bọ ní gbogbo sẹ́kà gbẹ́bọ̀ lẹ̀ káàkiri, wọ́n gbé gbálẹ̀ káàkiri bí ẹ̀ máa gbé gbá káàkiri 2025 2025, àwọn máa gbé gbálẹ̀, àwọn máa kólé kulẹ́ja iyọ̀ àyín tí téèyàn ò ní jẹ tó yẹ kó yóò tún dìdọ̀tí bẹ́ẹ̀ irun máa lè kò gbé kárí pé ó disappear, ààrí kí igbá yìí kókà disappear, kókà jẹ́ pé irun malẹ̀ kan ti gbé káwò tó bá yẹ kó wọ́n gbé sẹ́yìn bá ti mọ̀ pé àwọn ní wọ́n ń gbálẹ̀ yẹn, wọ́n dẹ̀ bá wa páàkì ẹ̀, but wọ́n gbé. Tinú fíìmù nìkan ní àṣìpa.
Ẹni fíìmù nìkan ni wọ́n lọ.
Àti wà 2025 and we are here to àti àwa tún culture ṣe. Ah, ẹ wò ní bó ṣe rí ìlú nìyẹn, àṣà nìyẹn, ìlú gángan. So àwa ń tún àṣà ṣe mọ́, à ń darí gbogbo Yorùbá sọ́dọ̀ Olódùmarè pé Olódùmarè nìkan là ń bọ̀, òun nìkan là ń sìn. Gẹ́gẹ́ bí àròlé Ọlọ́run, mo gbọ́dọ̀ defend that stool, àpèrè Olódùmarè yẹn, mo gbọ́dọ̀ defend ẹ̀ tí nǹkan kan gbọ́dọ̀ àti tèmi ṣe nílùú wo kábíyèsí Asẹ́yìn ní àti yẹn á lọ jẹun, á wà sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ọmọ tìyà, ọ̀rọ̀ gẹ́gẹ́ bí Yorùbá, ọba sọ̀rọ̀. Fẹ́ kí yín púpọ̀ pọ̀, fẹ́ kí yín púpọ̀ pọ̀ fún ìdìde, mo kí yín púpọ̀ pọ̀. Àwọn èèyàn jàǹkànjàǹkàn ló yín, àwọn èèyàn wa ni wọ́n. Ọlọ́run ó wà pẹ̀lú yín, Ọlọ́run ó sì tún fún yín láwọn ọmọ. Nígbà tí yín ikú ọmọ ké bí eku, ẹyẹ ọmọ ké bí ẹyẹ, ọmọ ènìyàn ọmọ fọhùn bí ènìyàn, ìlú ọmọ rójú, ìlú ọmọ ráyè. Ẹ ní fàìsàn ló, ẹ ní fàìsàn ló, torí n tó dáa jù ní kí ọba má ṣàìsàn. Ẹ ní ṣàìsàn. Èmi ìsíkì bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi ìsíkì. Àròlé Olódùmarè ò gbọ́dọ̀ síkì. Èṣù ò sì lè ṣe mí torí àròlé Ọlọ́run ni. Èṣù máa sá fún Ibi tọ́lọ́run bá wà yọ sá, ó sá jìnnàjìnnà.
ibi tọ́lọ́run bá wà.
Èṣù ò lè ṣe mí o. Ẹ̀ńtọ́ bá wù ojú gbangba mo ti ń sọ, ẹ̀ńtọ́ bá wù kọ́ try nǹkan.
Try ẹ̀.
Ìwọ try ẹ̀, ẹ rán nǹkan sí mi, ẹ sà sí mi, ìwọ try ẹ̀, ẹ bá wù yàn try nǹkan kan, wọ́ sà sí mi.
Ọlọ́nu.
Àròlé Olódùmarè ò ṣeé sà sí, kò ṣeé gbógun tì, kò ṣeé pa, kò ṣeé nà lóògùn.
Tí èèyàn bá ṣẹ̀ wá, èèyàn bá ṣẹ̀ ní ẹnu ẹ̀ ló fi sọ̀rọ̀. Àwọn ò ní rán kankan sí, àní rán tọ́ọ̀gì sí, àní rán èpè sí, àní rán kankan sí. Àá kàn fi ilé Ọlọ́run ní àá wà fílẹ̀ fún Olódùmarè. Báwọn tí wọ́n máa gbógun yẹn rí àfi tá a bá dáríjì. Àìrán tọ́ọ̀gì kankan sí, àìrán ẹnì kankan sí wọn, bí ká fi wọ́n sí kóòtù Ọlọ́run. Tá a bá ti fi wọ́n sí kóòtù Ọlọ́run, ẹ rí gbogbo ẹni tó bá gbógun tọba, ẹ rí pé àlàáfíà rẹ̀ yóò máa ṣe fíàfíà, owó rẹ̀ yóò máa lọlẹ̀, yóò máa kónú dààmú, yóò máa náwó tí ó fi máa lé ọba, owó rẹ̀ yóò máa lọlẹ̀, ayé rẹ̀ yóò máa bàjẹ́, kò ní níyì ńlùú mọ́. Ìwọ tó ọba ti gbógun tọba ò lè níyì mọ́, ayé rẹ̀ ọkàn bàjẹ́ ni wọ́n kàn ẹ̀ kàn rí tí gbogbo ìgbà tí fi ń sọ̀rọ̀ sọba òun nìkan ni ó dùn mọ́. Lẹ́yìn ẹ̀ báyìí, kọ́ba kàn filẹ̀ kó ní pẹ̀lẹ́ o, ẹsẹ̀ ẹkúṣẹ́ ẹsẹ̀ ẹkú bàjẹ́, àwa fìyàn sí àfi tí ń bá rólé fọlọ́run lókù. Àfọba tí ọba rólé fọlọ́run lókù. Ọba tó bá ti ń rólé fọlọ́run kò tó ẹni tó tó bẹ́ẹ̀. Agbára ń bẹ, àṣẹ ń bẹ, àwọn màlẹ́kà bẹ, àwọn jínù sì wà, wọ́n máa nu ń tàn. Àmọ́ àwọn tí wọ́n ti tíráyè ẹ̀, ayé wọn ti bàjẹ́ ní sí gbogbo ohun tí wọ́n ṣiṣẹ́ fún wọn sì ń tà á. Wọ́n tà á lójú ayé wọn, wọ́n tà á, wọ́n tà á kanlẹ̀ tàkútà, ayé wọn ti bàjẹ́. Bí wọ́n sì ṣe rí tí wọ́n ìkúnu o, torí wọn ò ní gbọ́. Àṣẹ wa àṣẹ nìkan ni àṣẹ bẹ́ẹ̀ lọ́dọ̀ ọba. Ọba láṣẹ. Téèyàn bá fẹ́ mọ Ọlọ́run kó súnmọ́ ọba. Ọba tí ọba ti bọ̀rìṣà ni o, àṣẹ ọba ó wà lára ẹ̀. Ọba tí bá ń bọ̀rìṣà, àṣẹ òòṣà ó wà lára ẹ̀. Ní èmi ọmọ èyí tó wá pé jù nínú àṣẹ òòṣà àti àṣẹ Ọlọ́run ọba. Èèyàn lè yóò choose. Téèyàn bá ti dọba, èèyàn lè yóò choose èyí tó ń fẹ́. Inú kó o jẹ́ àròlé Ọlọ́run kó o máa lo àṣẹ Ọlọ́run, àbí kó o jẹ́ àròlé òòṣà kó o máa lo àṣẹ òòṣà. Àwáwí tí a ní kí èèyàn mọ́ bọ̀ ṣá o, mi sọ, ṣùgbọ́n èmi gbọ́dọ̀ sọ síta. Anybody ló lè bọ̀ òòṣà. Àwọn tí wọ́n bọ̀ òòṣà wà nílùú yìí, ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí àròlé Ọlọ́run, ọ̀rọ̀ tí mo gbọ́dọ̀ máa sọ lọ́rọ̀ Olódùmarè. Kì í sọ̀rọ̀ Christian lélẹ́yìí o, kì í sọ̀rọ̀ Muslim lélẹ́yìí o. Wọ́n lọ mọ́sálásí nítorí pé ara àwọn ìtàn wa ni ilé má lọ mọ́sálásí. Níwò bàbá ìjọba afọbajẹnu ọ̀tọ̀, bàbósà afọbajẹnu. Tábà ìjọba, kí ni a máa wí? Kí lẹ wí? Ní gbogbo ilẹ̀ Yorùbá, Ìwó nìkan ni máa wé láwàní fìjọba. Ìjọba bá jẹ láwàní wọn ò wí fún ọ, nítorí ìwọ ló ní mọ́sálásí. Mọ́sálásí Central Mosque Ìwó, ọba Àwó ló ní. So ó ti ní responsibility. Kí nìyẹn? That responsibility is for him. Yídì àwa nìkan la ní yídì tí wọ́n pè yídì ọba ní gbogbo ilẹ̀ Yorùbá. Yídì tẹ́ ń wò yẹn, tó bá ti central yídì ti ìlú yìí, yídì ọba ni, ọba ló ní. It is just like the Church of England, that the Queen and the King òun ló ní the Anglican Church of England. Bẹ́ẹ̀ náà ni ti Ìwó, tradition ti wà ní Ìwó nìyẹn. Tó bá rí mi tí n bá wé láwàní every Friday, a lè má wé láwàní tí a Ìwó gbọ́dọ̀ wé láwàní. Ọjọ́ yòókù ni ní wé láwàní. Ẹ bá rí mi tí mo wé láwàní, ntí mo bá nù tàjogún nù. Mọ́sálásí, mọ́sálásí èmi mo ní, Olúwo ló ní. Gbogbo ọba yòókù ó lè má já wọn ní ẹni mọ́sálásí wọn, ṣùgbọ́n ní Ìwó yìí o, mọ́sálásí Central Mosque tó wà níwájú, ọba ló ní. Ọba ní ó yan ìmáàmù ọbẹ̀, ọba ló lè yọ ìmáàmù ọbẹ̀, ọba ló gbogbo olóyè tí ọba ló ní. Yídì náà ní same thing. Àwọn yídì míì wà o, ṣùgbọ́n yídì ọba ọ̀kan ni, mọ́sálásí ọba ọ̀kan ni.
Kábíyèsí o.
Christianity, mo ń lọ ṣọ́ọ̀ṣì, mo lè bá wọn lọ. Títa àwọn oníṣẹ̀ṣe sábà nílé Olódùmarè, àbá wọn lọ. Gbogbo wọn lọ mọ́ mi o.
Má ilé Olódùmarè ni mo fẹ́ lọ. Tí wọ́n bá sọ pé ilé ìjọsìn Ṣàngó nìsín, ó di ilé Olódùmarè, máa lọ bẹ̀. Tá bá nílé ìjọsìn Ọ̀rúnmìlà, ó di ilé Olódùmarè, máa bá wọn lọ bẹ̀. Ìbá ṣe pé true Ọ̀rúnmìlà, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ ilé tí màá lọ gbọ́dọ̀ jẹ́ ilé tí wọ́n pè lórúkọ ta ni? Orúkọ Ọlọ́run Olódùmarè la sì ń pè. Ní ti Yorùbá lèmi fi ń sọ̀rọ̀. Èmi ń ṣe kì í ṣe ń wọ́n sọmọ Mẹ́kà, wọ́n sọmọ even gan bẹ́ẹ̀ ṣe ń wò mí ń lẹ́sìn. Ẹ̀sìn tí mo ní òkè ẹ̀sìn Olódùmarè lọ. Nǹkan kan tí mo gbọ́dọ̀ sìn kò ju Olódùmarè lọ nítorí ààyè tí mo wà yìí. Nígbà mo ṣe tí n tó jọba, mo lè lọ ṣọ́ọ̀ṣì kí n pera ní Christian. Nígbà mo wà kí ni mo lè pera ní Muslim, kí n lọ mọ́ṣáláṣí lójoojúmọ́. Mo lè decide, mo sì lè decide láti bọ òrìṣà. Màtẹ́yà bá ti dépò ọba, ipò ọba, ẹni tó bá jẹ́ pásítọ̀ tẹ́lẹ̀ àti lèmọ́mù tẹ́lẹ̀ àti nǹkan kan tẹ́lẹ̀ àti olórìṣà tẹ́lẹ̀, tó bá ti bọ́ sípò ọba, ó ti bọ́ sáàyè Olódùmarè. Ní tó gbọ́dọ̀ máa ṣe, Olódùmarè nìkan ló gbé lọ́wọ́. Tó máa sìn òun nìkan ló máa jẹ́, ó máa defend Olódùmarè. Ààyè Ọlọ́run ni, Ọlọ́run ló láàyè yẹn. Ibi tẹ́ ẹ wá ẹ lè má rí o, ṣùgbọ́n bẹ́ẹ̀ àṣẹ.
Ọlọ́gbàrú rẹ̀. Ọlọ́gbàrú rẹ̀. Ọba àtàlùwàlá kọ̀ lẹ́sẹ̀kẹsí. Ọlọ́gbàrú rẹ̀.
Ẹ ṣe. So kìí ṣe pé bóyá tí n bá dépò yìí pé mo ti wá sọ pé Muslim ni mí. No, èmi ń bá bá a lò, ṣùgbọ́n ipò ọba, téèyàn bá jẹ́ pásítọ̀ tẹ́lẹ̀, wọn wà ní kó bọ́ sípò ọba kó wá lọ di abọ̀rìṣà. Abọ̀rìṣà tí n bá jẹ́ abọ̀rìṣà tẹ́lẹ̀, tí n bá bọ́ pọ̀ ọba, ṣé màá tún lọ dábọ̀rìṣà? Ìgbéga ni ààyè yìí, ààyè láti pe àwọn èèyàn sọ́nà ọ̀dọ̀ Ọlọ́run. Ṣé ẹ gbọ́ nílẹ̀ Yorùbá o? Ààyè láti pe èèyàn sí ọ̀dọ̀ Olódùmarè ẹni ipò ọba. So tí gbogbo Yorùbá ọba mọ̀, gbogbo ọba lẹ Yorùbá, kìí ṣe pé kéèyàn di ọba kó wá tó padà. Bí ẹ̀ bá jábọ̀ ìsà tẹ́lẹ̀, sí ó yẹ kó tó padà di abọ̀ tó bá bọ́ fún ọba? Tí ẹ̀ bá jẹ́ pásítọ̀ tẹ́lẹ̀, sí ó yẹ kó padà di pásítọ̀? Tí ẹ̀ bá jẹ́ àáfàá tẹ́lẹ̀ àbí ìmáàmù, sí ó yẹ kó padà di ìmáàmù ni? Tí ẹ̀ bá ti dépò ọba, ó tún ti ju ipò pásítọ̀, ó ti jupò máàmù, ó ti jupò olúwawo lọ, ó ti jupò apènà lọ, ó ti jupò àràbà lọ. Òun ni ó tún máa fa àwọn àràbà jẹ, òun ni ó folúwo jẹ, òun ni ó fa apènà jẹ. Ó ti jù wọ́n lọ. Ipò ọba ni láti pe èèyàn sí ọ̀dọ̀ Ọlọ́run. Iṣẹ́ ọba tèmi ṣe níbi ní Ìwó nìyẹn. Èmi ọmọ ìlú mi ò, ìlú mi lè pọ̀ tí Olódùmarè sọ fún wa, tó sọ fún èmi ní pé kí n sọ ààyè ọba di ààyè òun lórí ilẹ̀, káwa ọba tá a bá sì jẹ, nítorí pé òun lọ́ba. Gbòǹgbò tí ń jẹ́ ọba, ọ̀dọ̀ Olódùmarè ló ti wá. Ọ̀sẹ́ lómi tí ń jẹ́ kábíyèsí, Olódùmarè nìkan ni. Ẹ lè gbọ́n pé òòṣà kan wọ́n ń pè ní kábíyèsí. Yóò dáa fún yín o, kábíyèsí Asẹ́yìn. Welcome, thank you very much. I love your dressing, I love your ẹ ṣé gan. Á dáa fún yín o. Ẹ mú lórí wa. Ok, akí Asẹ́yìn tilẹ̀ sẹ́yìn, akí wọn káàbọ̀ wá sí ìlú Ìwó àti ààfin Olódùmarè nílẹ̀ Ìwó. Akí púpọ̀, ẹ káàbọ̀, ẹ ṣé gan.
Kábíyèsí o.
Kábíyèsí, His Imperial Majesty Ọba Rashidi Tìlúwà Àkànbí Tìlúwà, àrólé Olódùmarè, fún wọn tẹ̀sán yẹn ti gbọ́. So Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé aṣọ wíwọ̀ àṣà wa ni, oúnjẹ jíjẹ àṣà wa ni, èdè tá à ń sọ lẹ́nu àṣà wa ni, ijó wa àṣà wa ni. Ẹ pàtẹ́wọ́ fún Yorùbá.
Ìdọ̀bálẹ̀.
Ìjọba náà àṣà wa nítorí àwọn tó wà bẹ́ẹ̀ wọ́n jí gbé lọ́wọ́ wa ni. So alágbára Ọlọ́run, á promote ẹ̀, á máa continue láti máa promote ẹ̀. Mo aṣọ yìí, mo fẹ́ láìkí òfin kan, ó yẹ kí n gbé lọ́wọ́. Ẹ má bínú, ẹni tá ní kó gbé aṣọ yẹn wá. So mi lè fẹ́ bá pẹ́ débi. So wọ́n á gbé ránṣẹ́ sí
Thank you very much.
Ẹ jẹ́ ṣe kábíyèsí o.
Ọlá good.
Àwọn bàbá orí adé ní kọ̀ọ̀yà fọ́tò.
Ẹ ká máa jalè.
Ní kété tí wọ́n bá ti dé, àyẹ̀wò ń bọ̀, àyẹ̀wò ń bọ̀ ń bẹ̀ lọ, ẹ jẹ́ ṣàlàyé ẹ̀. Ní kété tí wọ́n bá ti dé, bàbá wa Olúwa àti bàbá wa sẹ́yìn nìkan. Lẹ́yìn tí wọn, àwọn bàbá orí adé, àwọn náà nìkan. Lẹ́yìn ìgbà yẹn, àwọn àti àwọn ìjòyè.